الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد
صلى الله عليه وسلم.
والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. أما بعد، فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwa táwa ní àyín táwa ń sọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí ń ṣiṣẹ́ níbí, àwọn olóòtú iléeṣẹ́ wa àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní àyèkáyè, Ọlọ́run máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ìṣọ́ Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa.
Àmín.
Gbogbo àtàláfíà yóò jẹ́ tiwa.
Àmín.
Èyí táwa wí lé ní Ọlọ́run ní ṣe ní àwímọ́, Ọlọ́run ní ṣe ní àgbọ́mọ fún ẹ̀yin náà.
Àmín. Àmín.
Àǹfààní inú ẹ̀ Ọlọ́run pín kan ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ wúlò fún wa.
Àmín. Àmín.
Aláàánábí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallam.
Ètò wa tè ní tí a bá ń bá lọ, bó bá débì kan, bóyá ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní tòsí àti ọ̀nà jíjì, ẹ ní àǹfààní pé ẹ fẹ́ ṣe àwọn ìbéèrè kan, àǹfààní wà pé kẹ́ pè wá ká sì máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ nípa ohun tá à ń sọ̀rọ̀ lé lérí nínú ọ̀rọ̀ Ọlọ́run tèní. Ohun tí yóò bá yẹ nìkan bẹ́ẹ̀ abẹ́ nìkan bá tún fẹ́ àlàyé kan, ẹ béèrè ẹ̀ tá a sọ fúnra wa nípa ohun tá à ń sọ̀rọ̀ lé lérí lẹ́yìn ìgbà yìí.
Allah.
Ọlọ́dà kò ṣe ní àǹfààní fún wa.
Àmín ya Rabbi.
Wá bí lẹ́yìn láti wá sọ fúnra wa nípa aburú tí máa ń wà nínú pé kí à ní ọ̀rẹ́ bú, alábàárìn bú, alábàásọ tí ò dáa lọ́kùnrin ni àbí lóbìnrin, ọ̀rẹ́ tí olú ẹ̀ yàn kò dáa, ẹni tí ń bá rìn, ẹni tí ń bá ń kẹ́gbẹ́ olú ẹ̀ ò dáa, aburú ò ló lè fà fún èèyàn. Ètò dájú nígbà aburú náà ni yóò fà fún èèyàn.
Allahu akbar.
Gbọ́ alábá ní akhbirni man tu'ashir aqulu laka man anta. Sọ fún mi pé wọ́n pàlú talẹ́jọ́ rìn, ìsọ ìrísí yàn tí wọ́n náà jẹ́ fún ẹ.
Allahu akbar.
Ìnídìí kí n mọ ìrísí yàn tí wọ́n jẹ́, àmọ́ bí n bá fi lè mọ ẹni tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ jẹ́ ọ̀rẹ́, tẹjọ́ gbọ́ra yín yé, tẹdùn, tẹjọ́ ń bára yín ṣe, tẹjọ́ ń bára yín rìn, ìrísí yàn tí wọ́n náà jẹ́ ń sọ fún ẹ.
Allahu akbar.
Láàlá àwọn òyìnbó fi máa ní pé kí s'assemble se ressemble, ìwájọ́ wà náà ní jẹ́ ọ̀rẹ́ dùn.
Allahu akbar.
Alábọ̀ àbáfin kọ́ alẹ́ kan gbà ní mari látẹ̀sẹ̀ al wà bùsírí kọrí ìnáwó takùn ló kọrí ní bìlmùkọ́ra ní èkìtẹ́dì.
Qarinahu. Allahu akbar.
Ẹ̀rí ẹni àní mari látẹ̀sẹ̀ al wà bùsírí kọrí ìnáwó
Anil mar'i la tas'al wa busir qarinahu.
takùn ló kọrí ní bìlmùkọ́ra ní èkìtẹ́dì.
Fakulu qarinahu. Bil muqarani yaqtadi.
Ẹni àní mari látẹ̀sẹ̀ al
Anil mar'i la tas'al.
tó bá fẹ́ mọ èèyàn, bá fẹ́ mọ eríṣi èèyàn tí èèyàn jẹ́,
Anil mar'i la tas'al.
mọ́sọ̀pọ̀ bí lẹ́rìn gbẹ́ lágbájá wa eríṣi èèyàn ò ní ẹ̀.
Anil mar'i la tas'al.
Kò ní dá lóhùn, kò ní sọ tọrọ fún ẹ.
La tas'al.
Wà bó ṣe rí kọrí ìnáwó.
Qarinahu.
Àmọ́ ṣọ́ kó wọ àwọn ta ní máa ń bá rìn, àwọn ta ní máa ń wọlé tọ́ lọ́sàn-án lóru, àwọn olóò náà máa ń jáde lọ́gbà, àwọn oní ìní máa ń dà wọ́n pọ̀, àwọn olóúnjẹ máa ń jòkó, àwọn olóúnjẹ máa ń ṣe.
Wa busir qarinahu. Wa busir qarinahu. Wa busir qarinahu. Wa busir Wa busir
Tó bá mọ eléyìí ni fàkúlù kọrí ni
Fakul qarini
bìlmọ̀kọ́ra ní èkìtẹ́dì.
Allahu akbar.
Tó bá ti mọ àwọn tí ń bá rìn, ó fi màkà ní pé ǹjẹ́ iríṣẹ́ èèyàn tí ń bá rìn náà lòun náà jẹ́, náà ló fi ọ̀rẹ́ wọn fi dùn.
Allahu akbar.
Ọlọ́dàkùnjá bẹ́ẹ̀ ni ire
Àmín.
ká lè rí ire kó lára ẹ̀.
Àmín.
Ṣé wọ́n ní ẹni ire ẹni bá ń bá wa rìn kó lè rí oore kó lára wa.
Àmín. Àmín ya Rabbi.
Ọlọ́run wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ṣe pàtàkì, ẹ̀kọ́ ńlá ni fúnra tó ṣe pàtàkì, ó sì jẹ́ ọ̀ràn lọ́rùn fún gbogbo òbí pápátá ká mójútó.
Allahu akbar.
Àwa gá àti ìmérí bọ́ pẹ̀lú ọdún eré wa yìí, ká tó wá pa àwọn ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ ń bí lẹ́ni ìbẹ̀lá àparí wà sí wa sí tábà ti ń bá lọ sẹ́sẹ̀ẹ̀sẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni. Insha Allah.
Ibi tágbé màkà ní pé ẹni tí a fẹ́ bá rìn ó ṣe pàtàkì náà ní pé ìjà kan ń bẹ tí ń jà wá.
Ìgún kan ń bẹ tí ń jẹ àwa, yóò máa jẹ àwa ọmọ Ádámà lópin bàtà bá ń bẹ nílé ayé.
Allah.
Kọ́dà ẹlòmíì yóò já títí wọnú sàárè. Ọlọ́run gbogbo ayé.
Àmín.
Ìdí ìyẹn tá ànábì fi ní baba sí òkú, ká farabalẹ̀ díẹ̀ nídìí sàárè náà, ká ṣàdúrà níbẹ̀, ká porúkọ Ọlọ́run ọba níbẹ̀, ká kí àyà níbẹ̀.
Allah. Allahu Akbar.
Ìgbà tí ẹ̀mí yóò fi padà sí lára, ó dára ẹ̀mọ́ pé òun ti kú lọ́wọ́lọ́wọ́ yìí.
Allah.
Kí n bọ̀ bá jẹ́rẹ̀ ńgbà míì, bí a bá gbé òkú sínú kòtò ká tó kò mẹ́, kí nàkírì pẹ̀lú múkàrí kó tó wá, àṣetáni tó máa lọ dààmú ẹlòmíì nínú sàárè.
Allahu akbar.
Ọlọ́run kó yà wá yà.
Àmín. Shaitan.
Ǹjẹ́ ṣe rí Ṣètánì tẹ́ ń wò ní, ó jẹ́ ọ̀tá lẹ́yìn àwọn ọmọ Ádámà. Alámọ̀ àhábí ilaykum ya bani Ádámà.
بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين.
Ó ti ìjà tó bá baba ńlá wa jà àti ìyá ńlá wa Hawa tó bá wọn ṣọ̀tá níjọ́ náà lọ́hùn, nítorí pé torí baba ńlá wa Ádámà lo eré ibú ṣẹ́ léhùn lérí.
Allahu akbar.
Ló wá lérí pé ha àti Ádámà àti àwọn ọmọ lẹ́yìn ẹ̀ láàtàní kánà dhurriyyatahu, owó mọ̀ kó dààmú bá wọn, ò ní fi wọ́n lẹ̀.
Allahu
Ìjà bẹ́ẹ̀ ń bẹ lẹ́yìn wa lójoojúmọ́. Ṣètánì sì ní àwọn ọmọ ológun tó pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Ó wà nínú èèyàn nínú àlìjínnẹ́tì wà náà.
Allah.
Ó wà nínú èèyàn, ó wà nínú àlìjàmù, ó wà nínú ọmọdé, ó wà nínú àgbàlagbà, ó wà nínú èèyàn dúdú, ó wà nínú èèyàn funfun, ó wà lọ́kùnrin, ó wà nínú obìnrin.
Allahu Àmín.
Àbíkọ́ lọ́n gbogbo alẹ́ A lè mọ̀ wọ́n àfi ara wa náà láàmú fura sí. Ọlọ́run wọn ń tawájí wọ́n ròyìn bí Ṣètánì ṣe jẹ́ ọ̀tá ẹni ibú, alábàágbé ibú, ọlọ́ọ̀rẹ́ burúkú lẹ́yìn bàbá ńlá wa Ádámà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Naam.
ويا آدم اسكن أنت وزوجك الجنة فكلا من حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
Allah. Mina zalimin. Ibi tí wọ́n bẹ̀rẹ̀ ni ẹ gbọ́dọ̀ náà bá sọ fún bàbá ńlá wa Ádámà.
يا آدم اسكن أنت وزوجك الجنة فكلا من حيث شئتما
Gbé máa gbé ní àlìjánnà lọ́wọ́ pẹ̀lú ìyàwó ẹ. Wakula. Gbogbo ohun tó bá wọ̀ nínú àlìjánnà mo ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ máa jẹ́.
ولا تقرب هذه الشجرة.
Àyàfi èso kan ṣoṣo yìí má déjì yẹn.
لا تقرب هذه الشجرة.
Torí igi ibà tó rí ewé ìtọ́ dá mọ̀ mo fi hẹ́ o, má déjì yẹn.
لا تقرب هذه الشجرة فتكونا من الظالمين.
Gbogbo ètò kù má jẹ́ lọ. Ẹ máa yóò. Zalimi. Má débi èso bá lọ débẹ̀ wọ́n pẹ̀lú ìyàwó ẹ fọwọ́ ara yín fi bàtà ara yín jẹ́.
فتكون من الظالمين.
Ẹ máa yóò.
فوسوس لهما الشيطان.
Ṣètánì bá dé.
فوسوس لهما الشيطان.
Ó tó dà bẹ́ẹ̀, a ti fi ọ̀tẹ́, a fi ọ̀tẹ́ igi tí ò gbọ́dọ̀ jẹ́ a fi hàn. Ẹni tó wàá ṣe tí a kó dààmú bá tí ò fi jẹ igi náà tún fi hàn.
الله.
Inna hadha aduwwun laka wa li zawjika fala yukhrijannakuma minal jannati fatashqa.
ولزوجك
Torí bàbá tó ń wò yìí tá ń pè ní Ìbílísù, Alaharifu, Azazilu, ọ̀tá ni fún ẹ, má lọ́tà, má gbàgbéra fún.
وتشقى. Allah. Allahu akbar.
Tó bá lọ gbàgbéra fún òun náà ayọ̀ ọ̀wọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ kó nínú àlìjánnà.
Allahu akbar.
Tó ń ti bẹ́ẹ̀ náà, àṣetáni ó tún padà rí ṣe náà ni.
فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما.
Ṣètánì wa kó dààmú bá bàbá ńlá wa. Ó padà sún ọdẹ di èso náà wọ́n jẹ́ òhò wọn tó pamọ́ tẹ́lẹ̀ ni wọ́n hàn sí wọn.
وقال ما نهاكما ربكما عن هذه الشجرة.
Wọ́n sọ fún wọn. Ǹjẹ́ ẹ mọ̀ nítorí nǹkan tọ́lọ́run ọba yín ní pé kẹ́ má jẹ èso yìí báyìí?
ما نهاكما ربكما عن هذه الشجرة
Ẹ jẹ́ ń sọ ohun tó fà tọ́lọ̀ ní kẹ́ má jẹ èso yìí báyìí fún yín.
إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين.
Ọlọ́run fẹ́ kẹ́ jẹ́ màlẹ́kà ni o. Khalidin. Ọlọ́run fẹ́ kẹ́ máa gbé ní àlìjánnà lọ gbére ni.
أو تكونا ملكين
Ọlọ́run fẹ́ kẹ́ jẹ́ màlẹ́kà, kẹ́ jẹ́ ẹ̀mí mímọ́ tẹ́ máa gbé tẹ́tẹ́ ìrísẹ̀
أو تكونا من الخالدين.
tẹ́ ní kú títí di dijọ́ kẹyìn.
أو تكونا من الخالدين.
Ọlọ́run sì fẹ́ kẹ́ máa gbé ní àlìjánnà lọ gbére. Náà ní sọ fún oníràyà mi pé aládùúlùkàn ala shajaratil khuldi wa mulkin la yabla.
جنة الخلد لا يبلى.
Adama, ǹjẹ́ o fẹ́ kí tọ́ ẹnì kan lọ síbi èso kan, igi kan tó bá jẹ́ ò ní kú láéláé mọ́, ọlá ò sì ní tán, ò ní darúgbó, ò ní bàjẹ́.
الله أكبر. الله
Ó dà gẹ́gẹ́ bí àwọn màláíkà tí wọ́n yìí dàgbà, wọ́n yìí darúgbó, wọ́n yìí ṣakọ, wọ́n yìí ṣabo, ó máa gbé lọ gbére nínú ìmọ̀lẹ̀ Ọlọ́run.
الله. فوسوس لهما الشيطان ليبدي لهما ما أوري عنهما من سواتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين.
Ẹ máa yọ. Naam. Yakuna minal khalid. Ibi tó gbà fi wọlé sí wọn lára ni ẹ. Ẹ máa yọ. Ó wá ń búra fún wa.
وقاسمهما إني لكما لمن الناصحين.
Náà sí ní ń búra fún wọn, ní fọlọ́ ọba búra ní gbẹ̀rẹ̀ ṣépè. Òun nífẹ̀ẹ́ yín ni o, dáadáa yín lòun fẹ́ o.
إني لكما لمن الناصحين.
Ẹ lè rí ẹlòmíì máa kó tún sọ tọrọ fún bí òun báyìí tó máa gbọ́ wá bá wa ń bì ní àwa mọ bí jù ẹ lọ, àwa ti ń bẹ kí wọ́n tó wá.
الله إني لكما لمن الناصحين.
Ọmọ ìṣe fàdí aláhùnmá.
فدلاهما بغرور فلما ذاقا الشجرة
Orí Ádámà mú.
فلما ذاقا الشجرة
Ádámà wọnú pàkúté ẹ̀, Ádámà ó wọnú ìjẹ́ ẹ̀ ló wá rí mú dàláhùnmá.
الله أكبر.
Ọwọ́ ẹ̀tẹ̀ Ádámà. Ádámà wá gbàgbọ́, ó gbàgbéra, ó gbà Ṣẹ̀tánì gbọ́.
فدلاهما بغرور فلما ذاقا الشجرة
Àwọn méjèèjì Ádámà àti ìyàwó ẹ̀ Àwáwò, ọwọ́ adébí igi náà wọ́n jẹ́.
بدت لهما سوآتهما
Nígbà náà ni hòhò wọn tó bò tẹ́lẹ̀ rí tí wọ́n ríra ní hòhò ara wọn ni hòhò wọn hàn síra wọn. Lọ́wọ́ ríra wọn gbà sí àṣírí àwọn òtún bò má.
سوآتهما.
Àṣẹ hòhò làwọn wà láti jẹ́ ìlànà ò mà.
الله وطفقا يخصفان عليهما من ورق الجنة.
Wọ́n bẹ̀ sí gbé àwọn ewé nínú àlìjánnà ló fi ń bo hòhò ara wọn.
الله أكبر.
Wọ́n rí dájú pé àṣé aṣọ táwọn yìí kọ́ ní ń dá òun kọ́ ní ń bò àṣírí èèyàn.
ونادى وطفقا يخصفان عليهما من ورق الجنة.
Àwọn ń já ewé inú àlìjánnà lóríṣiríṣi náà fi ń bọra wọn.
الله أكبر.
Ẹ̀ṣọ́
وناداهما ربهما ألم أنهكما عن تلكما الشجرة.
náà alam antilkuma ṣájára. Nígbà náà lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá ná òun sí wọn wáyé o.
الله.
Ọlọ́run wá ń pè wọ́n gbé Ádámà alam ana hakuma, ṣé nǹkan fún wa àti ìyàwó ẹ̀ Háwáwù antilkuma ṣájára ngbé igi ní igi ní tẹ̀lé jẹ́ ní tẹ́ mo kọ̀ fún pé kẹ́ má dédi igi náà.
ألم أنهكما عن تلكما الشجرة. ألم أنهكما عن تلكما الشجرة.
Ṣé nǹkan fún yín, ìsòfin fún yín, ìkìlọ̀ fún pé kẹ́ má dédi igi náà.
ألم أنهكما عن تلكما الشجرة وقل لكما إن الشيطان لكما عدو مبين.
Ọmọ ìṣó lakuma adóhùn. Ẹni tí ó wàá fà yín débi èso náà mo tún fi hàn yín pé lágbájá yìí o, ọ̀tá ni fún yín. Èso tẹ́ ẹ̀mí jẹ mo fi hàn yín.
الله أكبر.
Ẹni tí ó sùn débi èso náà mo fi hàn yín pé ẹ má gbàgbéra fún un. Ibo láti làákà yín sí.
إن الشيطان لكما عدو مبين.
Ọlọ́run dákun kó gbé alékè Ṣètánì. Tó ń bí ìjà ṣe fi nǹkan tó jẹ́ èèwọ̀ àfihàn bàbá aláwa Ádámà.
آمين.
Ọ̀tẹ́ ẹ̀ tí ó sùn dé díẹ̀ àfihàn ó padà rí ṣe. À ń bọ̀ sí bọ́ sí wọ ohun tó pamọ́ sí ẹ lára àfihàn.
الله الله أكبر.
Ohun tó fẹ́ fẹ́ rí ibú fún ẹ àfihàn. Ẹ tó fẹ́ sílẹ̀ dé díẹ̀ àfihàn.
الله.
Ibi tó mú ewu dání nìyẹn.
وقل لكما إن الشيطان لكما عدو مبين.
Ọlọ́run kó gbé alékè àṣetánì. Èyí ń jẹ́ àṣetánì bàbá.
آمين إن شاء الله.
Àṣetánì bàbá yẹn ti lọ, ọwọ́ kọ àwọn ṣàyátìnà lẹ́rìílẹ̀.
الله أكبر.
Ṣàyátìnà lè ń ti wàlì jínnì nínú èèyàn àti àlìjàrún.
ولجن.
Ọlọ́run kó gbé alékè yẹn náà.
آمين.
Àṣetánì ti parí iṣẹ́, kò ráyè iṣẹ́ mọ́ lẹ́ni. Ó jókòó, mínísítà ti nágbára, ó kárí gbogbo ayé náà.
الله أكبر. الله الله
Ọmọ mínísítà ń ṣiṣẹ́ lọ́sàn-án, ń ṣiṣẹ́ lóru, ń ṣiṣẹ́ nú atẹ́gùn, ń ṣiṣẹ́ lérí omi, ń ṣiṣẹ́ lérí ilẹ̀, ń ṣiṣẹ́ nú gbọ́, kò síbi tí ò sí.
الله الله
Àwọn ọmọ ṣẹ́ṣì àpọ̀ rẹ̀ jaburata. Ọlọ́run kó gbé alékè wọn.
الله أكبر. آمين.
Àwọn lẹ́yìn ní lọ́lọ́run fẹ́ ròyìn pé mi pẹ̀lú ẹ káwọn náà lè wà lérí ìfura.
قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا بعد إذ هدانا الله كالذي استهوته الشياطين في الأرض حيران
Naam. Fil ardi hayran
له أصحاب يدعونه
ila al-huda.
إلى الهدى ائتنا.
Naam.
قل إن هدى الله هو الهدى وأمرنا لنسلم لرب العالمين.
Rabbil alamin. Ọlọ́run pé wá sí àkíyèsí ń gbé bàbá wà nílé ayé náà.
أندعو من دون الله، أندعو من دون الله، أندعو من دون الله، أندعو من دون الله،
Àdánwò máa bá yín. Àmọ́ dán yín wò. Àfọmọ́ dán yín wò. Àfìyàwó dán yín wò. Àfọkọ dán yín wò. Àfọwọ́ dán yín wò. Àfi àlàáfíà dán yín wò.
أندعو من دون الله، أندعو من دون الله، أندعو من دون
Àfi ìpòfi dán yín wò. Àfi òkìkí fi dán yín wò. Àfi ọlá fi dán yín wò.
Ẹni tó ti ní tí ò ní máa àdánwò ni.
أندعو من دون الله.
Ẹni tó fẹ́ ní tí ò tí ì ní àdánwò ni.
أندعو من دون الله.
Ẹni tí ó ti ní tí wọ́n ń bẹ̀rù pé kóun máa padà di aláìní má àdánwò ni.
أندعو من دون الله.
Àbá ẹ gbọ́ mi dáadáa.
أكرمكم الله.
Àníṣe ẹni tí ò tí ì ní tó fẹ́ ní àdánwò, ò tí ì ní ọmọ fẹ́ ní àdánwò ni.
Allahu Akbar.
Ó ti ní káyé bọ̀ pẹ́ mọ́ ẹ lọ́wọ́ àdánwò ni.
Àdánwò ní.
Ó tí ì ní ìyàwó fẹ́ ní àdánwò ni.
Àdánwò ní.
Ó ti ní kọ́mọkọ́ àdánwò ni.
Àdánwò ní.
Ó tí ì nọ́lá fẹ́ ní àdánwò ni.
Àdánwò ní.
Ó ti ní kọ́mọ bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ àdánwò ni.
Àdánwò ní. Allah.
Ọlọ́run ní gbogbo ẹ̀ náà kọ́kọ́ tẹ́ ẹ wà lórí ìfura.
قل أندعو من دون الله.
Tọ́lọ̀ bá gbèsè ẹ̀ dé, tọ́wọ́ di pé òun wá owó náà, òun wá ọmọ náà, òun wá ọlá náà ò tí ì rí. Àbí o ti wá rí tán, àpàdà síbú wa bẹ́ ọlọ́mọdé àmọ́.
Àmín.
Ọwọ́ tí wọ́n ń lé òòbá, ọwọ́ ń wá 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 òòrí, ọwọ́ ń lù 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 kò já mẹ́ lọ́wọ́ mọ́.
Orí ọdún. Allahu akbaru.
Nígbà náà, àwọn ayé ò máa yọ sí ẹ, àwọn tó ń láyé, àwọn ọmọ ṣètánì nínú ẹ̀yìn àtàlìjànú, wọ́n máa sọ fún ẹ pé kí ni o, ẹ lahu ashabun yad'unahu ilal huda ìtìnà.
Allah. Allahu akbar.
Ẹ bá mi rí.
Allah.
Lahu ashabun
Lahu ashabu yad'unahu ila huda ila al-hudatina.
ilal huda. Ọba wa àwọn èèyàn máa yọjú sí ẹgbà náà ń gbé lágbájá, àwọn ẹni ràn wọ́n náà sì ń wo rẹ̀ ẹni ràn bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó ṣe máa wo rẹ̀ ẹni ràn títí ó fi kú lọ náà nìyẹn. Tó o bá súnmọ́ wa nǹkan ṣe ẹ̀ bí ṣe ń bàjẹ́ ìkò fẹ́ dá mọ́.
Allahu akbar. Lahu ashabu yad'unahu ila hudatina.
Ilal huda ìtìnà ọmọ wa sọ fún ẹ̀ka nígbẹ́ ha tó bá fẹ́ o ọ̀nà ń bẹ àwọn àfọ̀nà fi mẹ́. Mọ́ bọ̀ tó bá ń fẹ́ ọ̀nà ń bẹ àfọ̀nà fi mẹ́.
Kul akramakumullah.
Ilal huda ìtìnà ọ̀nà ń bẹ ìtìnà wọ́n ní kò ṣe tán kò sọ pé ọkọ̀ kò ti ṣe tán.
Allahu akbar.
Tó ti ṣe tán tó fẹ́ o fẹ́ kọ́lá náà padà wá.
Allahu akbar.
Àbí gbogbo tó bàjẹ́ ni tó ń fẹ́ kó padà wá. Àbí ọlá tó ń lò lọ́wọ́lọ́wọ́ ni ò fẹ́ kó bàjẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ìtìnà ṣé tí n bá ní ó yá ó tẹ̀lé mi. Tí n bá ní kò nìṣó tó tẹ̀lé mi.
Itina itina
Ọba ti ya ọba ti jọba yìí ni wọ́n sá ti jẹ́ fún bó ti ṣe tán. Tó bá ti ṣe tán ní ìlànà òkúta ọ̀nà ń bẹ.
itina. Allahu akbar.
Ọmọ ìṣó.
Qul inna hudallahi huwal huda.
Ẹlẹ́sọ̀kẹ́ ẹlẹ́kọ́sí ẹ̀kọ́ ẹ̀rọ tó ní pé kó lè ànẹ́dùn òun.
قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا بعد إذ هدانا الله.
Wá sí àkọ́kọ́ ni. Ẹ̀kọ́ àkọ́kọ́ ní mẹ́ pé má bira léèrè kó tó di ń gbó tẹ̀lé ẹni náà, má bira léèrè pé bó lọ fẹ́ sìn mí lọ.
ندعو من دون الله.
Ànẹ́dùn òun, ànẹ́dùn òun mi ń dùn nílà. Tí ọ̀dọ̀ Ọlọ́run ló fẹ́ sìn mí lọ ni?
أندعو من دون الله صلى الله عليه وسلم.
Ọ̀dọ̀ Ànábì Muhammad ló fẹ́ sìn mí lọ ni? Ìdí Al-Qur'an ló fẹ́ sìn mí lọ ni? Ìdí àdúrà, ìdí sàárà ló fẹ́ sìn mí lọ ni?
أندعو من دون الله.
Àbí nǹkan míì tí ò lè ṣe wá láǹfààní, tí ò lè ṣe wá láǹfààní ilé ayé ń bìgbè náà lálẹ́ kìí ọmọ.
أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا بعد إذ هدانا الله.
Wọn nọ̀rọ̀ dùn ara àkọ́bí náà. Tó o tún fẹ́ dá wa padà wá sí ìdí ẹ̀bọ, sí ìdí òòṣà ṣíṣe, ká padà wá di ẹni ibú, ẹni àṣetánì lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá ti fi ámọ̀nà lọ sórí ọ̀nà Ìsìlámù ni àbí bọ́ lọ́fẹ̀sìn wa lọ.
الله الله أكبر.
Máa gbọ́ arabi kó tó ti ń gbé ìgbẹ́ ọkùnrin pé mo fẹ́ tẹ̀lé ẹ̀. Kó inna hudallah
قل إن هدى الله هو الهدى
wa umirna
وأمرنا لنسلم لرب العالمين.
li rabbil alamin. Tó bá dé ẹ lójú pé ibi tó fẹ́ sìn mí lọ ìdí Ìsìlámù ni mo ṣe tán láti tẹ̀lé ẹ̀.
الله أكبر.
Àbótí kì bá ṣe Islam tó lòdì sí Alukur'ani, tó lòdì sí ìlànà Ànábì wa Muhammad, mọ́sọ̀kò mú mi débẹ̀ dépò pé mo fẹ́ kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
صلى الله عليه وسلم. الله أكبر.
Àwọn bá jẹ́ gbòdì Alukur'ani ló fẹ́ mú mi lọ, àyà kan tẹ̀sùbà báyìí, nǹkan báyìí, àṣẹ sàrà báyìí, mo ṣe tán. Àbá yàtọ̀ sí ẹ̀yẹ, mọ́sọ̀kò yọrọ ẹ lẹ́nu ìní tẹ̀lé ẹ̀.
وأمرنا قل إن هدى الله هو الهدى.
Ó ṣe pàtàkì ká máa dárú àwọn nǹkan bẹ́ẹ̀ mà nílẹ̀ ayé tá a wá. Gbọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi ọkọ̀ alẹ́kọ̀ọ́ ó ní àwọn tàbẹ́ bá rìn nílé ayé ń bí méjì ni wọ́n.
صلى الله عليه وسلم.
Mọ́tàlú lè jẹ́lí sí sọ́ọ̀lì wà mọ́tàlú lè jẹ́lí sí sùúì.
سوئي.
Bó bá ní alábàárìn dáadáa, ó sì ní alábàárìn bú.
الله أكبر.
Alábàárìn dáadáa tiẹ̀, òun dà gẹ́gẹ́ bí kíni ẹ tàbá èrè mísíkì, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń ta tùràrí ni, ẹni tí ń ta tùràrí.
الله أكبر. كباء المسلم.
Tó bá bá irú ẹni bẹ́ẹ̀ ni, tó bá bá a ná méjì ni.
Nínú pé kò gbówó jáde kó ra tùwárí lọ́dọ̀ ẹ̀, ó lòun tó dáa.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́kọ́ nǹkan déédéé fún ẹgbẹ́ lágbájá gbọ́wọ́ ẹ̀ wá kó sì ṣí tùwárí kan báyìí lọ́fíìdà kan kó fi sí ẹ lára, ó di mélòó?
Fisẹ́lẹ̀. Allahu akbar. Ó di méjì bàbá.
Àbí bẹ́ẹ̀ kọ́ bá tẹ̀ wá ń jòkó ẹgbẹ́ báyìí, òórùn dáadáa ló mọ̀ gbọ́ mẹ́, nítorí àpapọ̀ tùwárí náà ọmọ ṣe kí ni ọmọ fún òórùn tó dáa.
Bẹ́ẹ̀ni. Inshallah.
Ó fi ẹ̀ka ń gbé bí ẹ̀ bá bẹ́ẹ̀ ni rìn oore náà ló lú oore lára ẹ̀.
Inshallah. Allahu akbar.
Àmọ́ tí wọ́n bá ṣe kóńgẹ́ yẹn, tó bá lọ ṣe kóńgẹ́ ọ̀rẹ́ ẹbú, alábàárìn ibú, alábàágbé ibú, aburú ló bá lára ẹ̀.
Allahu akbar.
Àpèjúwe lè rẹ̀ ẹ̀rẹ́ bí kàmẹ́fì kìrìkìrì, ó dà gẹ́gẹ́ bí àgbẹ̀ ni, ó dà bí alágbẹ̀dẹ.
Alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ.
Alágbẹ̀dẹ àwọn tí ń jíjẹ́ irin tó ń dáná sun irin. Tó bá bárú ẹni bẹ́ẹ̀ ni méjì ni. Ìmọ̀ yóò ọ̀díkà sì yá àbáká, àwọn tẹ́jìdá mi ní orí ìhẹ̀ náà tìǹà. Tó bá ṣọ́ra ibi tí gbé ń fún atẹ́gùn sunu iná ni tí ń gbóná nǹkan ẹ̀ yóò jó ẹ láṣọ.
Allahu akbar.
Tí ò bá jóná wọ gangan, tí ò bá jóná wọ gangan, ìgbóná àwọn iná ẹ̀mí yóò sì tà mọ́ ẹ láṣọ, ó lè jó ẹ ní aṣọ.
Allah. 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 Allah.
Àbí bẹ́ẹ̀ kọ́ tó bá jókòó tì í, gbà tó bá kó lẹ́gbẹ̀ẹ́ báyìí, òórùn tí ò da làwọn èèyàn mọ̀ gbọ́ láàrẹ̀. Ó fi ẹ̀ka bí ẹ bá bá ẹni dú irin ẹ, ibi aburú náà lọ̀rọ̀ ó já sí.
Allahu akbar. Ah, Allahu akbar.
Tó bá bá ẹni rìnrìn, yóò sọ èdè di oore.
قل إن هدى الله هو الهدى وأمرنا لنسلم لرب العالمين.
Rabbil alamin. Àgbẹ̀ tí mo ṣẹlẹ̀ ní ayé náà ni mo wí fún ẹyẹ o. Gbogbo bá wà nínú àdánwò, èèyàn wà bẹ́ẹ̀ gbé ọ̀nà àṣetán láti fọ̀nà mẹ́ tẹ̀lé wa. Tó bá wà nínú ọlá, èèyàn tó wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí babaláwa Ádámù alayhi salatu wassalam.
الصلاة والسلام.
Inú ọlá ló wà ń jọ náà lọ nínú àlùjánnà. Ṣètánì wa wọlé tọwọ́ sọ pé ala adulluka ala shajaratil khuldi.
الخلد.
Bàbá bá ṣe ń gbádùn ọlá yìí báyìí, tí ẹ fẹ́ kẹ́ mọ gbádùn ẹ lọ gbére, àbí ẹ fẹ́ ṣíjú kalẹ̀ báyìí, kọ́lá náà tún padà bọ́ ọmọ yín lọ́wọ́.
Allahu akbar.
Ọlọ́mọdé ọbọ̀ ọmọ wa lọ́wọ́.
Àmín.
Tani ó pè kọ́lá bọ́ ọmọ òun lọ́wọ́?
Kò sí bàbá, kò sí, kò sí, kò sí.
Kò sẹ́ àbí ẹ̀kọ́ àjẹpẹ́ là ń jẹ́, àjẹdálẹ́ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Bàbá ní òun ò fẹ́ kọ́lá yóò bọ́ ọmọ òun lọ́mọ o. Tó bá lè kọ́ òun lọ́nà bóun ṣe mọ gbádùn ọlá yìí lọ gbére pẹ̀lú àlàáfíà àtẹ̀mí nínú ẹ̀, òun fẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ bẹ́ẹ̀, ẹ̀yà tẹ̀lé wa.
Allahu akbar.
Bàbá aláwa tẹ̀lé Ádámọ̀jọ́ náà lọ́hùn ní tiẹ̀ fi bàjẹ́.
Allahu akbar.
Bí ìbá ṣe pọ́ Ọlọ́run á padà ṣàforíjì fún ni, ọlọ́dọ̀ kan jẹ́ kí tiwa náà ó bàjẹ́.
Allah. Amina.
Ǹjẹ́ irú ewu bẹ́ẹ̀ ń bẹ lára lẹ́yìn èmi pẹ̀lú ẹ̀ náà nílé ayé wa yìí ta wa.
Allahu akbar.
Ìdààmú máa bá èèyàn, Olúwa àìrànà kò wá ní mọ ibi tó fẹ́ gbé rí sí, kò ní mọ bó ló fẹ́ gbẹ̀sẹ̀ sí. Lásìkò bàálà tó bá ṣọ́ra làwọn àṣọ yẹ̀dùn ọ̀nà òhun ìlànà òkúta ìtìnà, àwọn kan máa yọjú sí ẹ gba àwọn fẹ́ fọ̀rọ̀ mọ́ ẹ tẹ̀lé àwọn ee ṣíjú ẹ̀ lẹ̀ dáadáa báyìí kó má bàa tẹ̀lé àwọn ṣàyàtú yìí náà.
الهدى. Allahu akbar.
Ẹ bá ń yọ. Àwọn kan wọ́n gbọ́, wọ́n ṣìnà, wọ́n tẹ̀lé wọn, ọwọ́ di àbámọ̀ fún ọlọ́ọ̀lá àríkì ọmọ ẹ̀yìn sọ́dún sọ́láti Ibrahimu.
Allahu akbar. حياكم الله.
Waqala shaytanu lamma qudiya al-amru
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم
fa akhlaftukum.
فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبت إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرتم بما أشركتموني من قبل إن الظالمين لهم عذاب أليم.
Na'am. Illa ẹ̀ṣẹ̀ aywa ajraktumuni min qablu adhaban alim. Àwọn tí ò gbọ́ tó ń tẹ̀lé àwọn ṣàyátìnì nílé ayé ń bí tó fi tẹ̀lé bàbá ńlá àwọn ṣèyítánì, tó bá dọ̀la àlìkìyà ọmọ ẹ̀mọ gbọ́ tí ń ṣètánì fẹ́ wí fún wọn.
وقال الشيطان وقال الشيطان لما قضي الأمر.
Naam. Lẹ́yìn ìgbà tó lọ́wọ́ bàbá ti dájọ́ kù ṣe tán, táwa ta fẹ́ wà àlìjẹ́nà, àwa ti wà àlìjẹ́nà yà mí. Táwọn tó fẹ́ wọná ti wọná, Ọlọ́run mọ́kà wá kún wọn.
آمين آمين.
Ṣètánì ó wà wó láwà ní.
الله لما قضي الأمر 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 لما قضي إن الله وعدكم وعد الحق.
Àwọn àgbẹ̀ mímbàrí jáde fún. Yóò gorí mímbàrí. Yóò máa ṣe kútúbà fún àwọn ọmọ lẹ́yìn tó jọ wọná. Yóò máa sọ fún wa, inna Allaha. Ọlọ́run bá ti ṣèdájọ́ kan tó dùn ní o. Ọlọ́run bá gbọ́nà kalẹ̀, ó sì gbé ànù kalẹ̀.
الله أكبر.
Ẹ ṣíjú kalẹ̀, ẹ̀yin kan fúnra ilẹ̀ fara mọ́ ànù o, òun kọ́ lòún nù yìí. Ẹ̀yin kan lẹ fi ònàmọ́ Ọlọ́run bá lẹ̀ lẹ́tẹ̀lé ànù.
الله أكبر.
Ẹ̀yin kan lẹ fi òdodo lẹ̀ lẹ́lẹ́tọ̀lé irọ́.
إن الله وعدكم وعد الحق
Ọlọ́run bá ti ṣàlùkáàrin pé gbogbo nǹkan ni tó bá tẹ̀lé tòun nílé ayé ń bí, bó bá dè ní àlìkí àwọn fi ọsán àlìjánnà.
وعد الحق
Ọlọ́run bá sì ti ṣí kàlùkáwà ní fún àwọn tó tẹ̀lé, wọ́n ti wọ àlìjánnà.
ووعدتكم فخلفتكم فأخلفتكم
Fa akhlaftukum. Òun tóun Ṣètánì, òun lòun ṣe àlùkáwà ní fún yín, òun sì fi tàn yín ni, òun yẹ pé òun yẹ àlùkáwà ní náà, òun ò lè mú ṣẹ́ àlùkáwà ní ẹ̀dẹ́ lòun ṣe fún yín.
فأخلفتكم الله فأخلفتكم
Gbogbo ẹgbẹ́ ẹ̀rẹ́ gbígbó wọn kọ iyọ nínú ìyàlẹ́ mi tí gbàgbọ́ gbàgbọ́ mọ́ yín lọ́wọ́.
فأخلفتكم الله وما كان لي عليكم من سلطان.
Àmọ́ o, òun ò nágbára kankan lérí ń jọ́ náà lọ́hùn o, òun ò wá mú yín ní túláàsì o, òun ò wọlé tẹ̀ nìkan kó wá fòkùn sí lọ́hùn, òun ò wọlé tẹ̀ nìkan kó wá fòkùn sí yín lápá fi lẹ́sẹ̀ fífà yín.
الله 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 أكبر. لا إله إلا الله. الله.
Kí ló ń ṣe?
وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي.
Ilá fastajabtumuli ilá àdàwọ̀tukùn fastajabtumuli. Mo jòkó láyè mi níbi tí mo wà ni mo pèpè, nǹkan tó wà lọ́dà mi, àwọn ọjà tí mo ní tí mo ń tà.
الله أكبر. الله أكبر.
Ẹ̀ta ní ń wá owó, owó ń bẹ.
الله الله.
Ẹ̀ẹ́dẹ̀kọ́ ta ní ń wá owó sẹ̀, owó ń bẹ.
Bẹ́ẹ̀ ni bàbá, owó ń bẹ, ọlá ń bẹ, ọmọ ń bẹ, epo ń bẹ, ẹ̀mí gígùn ń bẹ, ń bẹ, ń bẹ.
Ta ní ń wá ọlá, ta ní ń wá ọmọ, ta ní ń wá ipò, ta ní ń wá ẹ̀mí gígùn, ta ní ń fẹ́ gíga, ta ní ń fẹ́ òkìkí. Ọmọ ní ń bẹ lọ́dọ̀ mi.
إلا دعوتكم فاستجبتم لي.
Ìpè mi ló dé tí ìgbọ́ yín lẹ́yìn náà bùkátà nǹkan lẹ fi wá sọ́dọ̀ mi. Gbàtẹ́ sì wá níta ta fi ń ta àbọ̀ sọ fún yín, ẹ sì gbowó wá ẹgbẹ́ kí náà wà láta fún yín, kò síjà
الله أكبر. فلا تلوموني ولوموا أنفسكم.
wà lóòmù. Ẹ dákun, ẹ má kígbe mi, ẹ má ṣe báwí kan fún mi.
فلا تلوموني ولوموا أنفسكم.
Ara yín ni kẹ́ bá wí, ara yín gangan ni kẹ́ bá wí. Máa nà bí mùsùlùmí kíkùn.
ما أنا بمصرخكم وما أنتم بمصرخي.
Ilé pariwo yín lè ní, ilé ẹ̀bì kan tí mo fẹ́ dá fún yín, ilé gbólé yín lérí, ẹ̀yin náà sì nẹ́ẹ̀bì kan tẹ́ fẹ́ dá fún mi, ẹ̀yin náà lè gbóhùn lé mi lérí, ẹ má pariwo mi.
ما أنا بمصرخكم وما أنتم بمصرخي.
Ẹ má ṣe o.
إني كفرت بما أشركتموني من قبل.
Gbogbo ohun tí ẹ gbé mi síwájú fi ṣe gèfèrí pẹ̀lú Ọlọ́run lẹ́ni ìdílé máa yọ, mo bọ́ pa bọ́sẹ̀ kó lára yín, ìmọ̀ yín kò níbi kankan kan ọ̀dà mi pọ́n papọ̀.
إن الظالمين لهم عذاب أليم.
Ìyà ń ta mí ń ro mí egbé fún àwọn tó bá tẹ̀lé Ṣètánì lálẹ́ kí ọmọ Ọlọ́run dákun má kà wá kún wọn.
إن الظالمين لهم عذاب أليم.
Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ tún máa gbọ́ wa lẹ́ẹ̀kan sí i.
إن شاء الله.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Ọlọ́run máa ṣe àwa ní ẹni tí Ṣètánì ó rí yóò rí dẹ̀, ẹni tí Ṣètánì ó rí mú, Ọlọ́run má kà wá kún ìjọ ẹ̀.
آمين.
Ọlọ́run dákun jẹ́ á máa mérí bọ́ nínú gbogbo ẹ̀dẹ̀ Ṣètánì.
آمين.
Ọlọ́run Ànábì wa Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Àwọn tó mérí bọ́ nínú àwọn pàkúté àti àwọn ẹ̀dẹ̀ Ṣètánì nílé ayé ń bí, táwọn wá di èrò àlìjẹ́nà lọ́la àlìkìyámà.
إن شاء الله.
Àwọn máa wá sọ nínú àlìjẹ́nà ń gbé.
قال قائل منهم إني كان لي قرين يقول أئنك لمن المصدقين أئذا متنا وكنا ترابا وعظاما أئنا لمدينون.
Naam. Allahu Akbar. Báwọn wà ìzọ̀mà lamadínú. Nígbà Ti wọnú àlìjẹ́nà tán, táwa ti wà nínú ààyè wa tá à ń gbádùn bẹ́ẹ̀.
Qala qailun.
A máa wá rántí àwọn kan gbà tá wà nílé ayé.
Qala qailun.
Táwọn náà jẹ́ alábàágbé pẹ̀lú wa.
Qala qailun.
A máa rántí àwọn kan tó ń jẹ́ alábàárìn wa, tó ń jẹ́ alábàáṣe wa, àjọṣe àjọ nẹ́gbà kan gbà tá wà nílé ayé ń bí.
Náà. Inni kana li qarinun.
Mo rántí arákùnrin kan gbà tá wà nílé ayé.
Allahu akbar.
Tí mo máa ń bẹ̀rẹ̀ máa ń pa wá pọ̀ nígbà kọ̀ọ̀kan.
Inni kana li qarin.
Ìjòkó máa ń pa wá pọ̀ nígbà kọ̀ọ̀kan, ọ̀rọ̀ máa ń pa wá pọ̀ nígbà kọ̀ọ̀kan.
Inni kana li qarinun.
Kí ni máa ń wí fún mi jára?
Yaqulu a innaka lamina al-musaddiqin.
Ní máa fẹ́ ṣe òun lọ́nà ní máa ń pè ń pé àwẹ̀ wà wá wà.
Innaka lamina al-musaddiqin.
Ọ̀rẹ́ mi wọn náà wá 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 jáká sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ fún wa. Ṣé mọ̀ ń bọ̀, ṣé wọn náà ń gbàgbọ́, wọn náà wà náà ti ń gba ọ̀rọ̀ yìí gbọ́? Ṣé làákàyè kò takò? Kí ni ọ̀rọ̀ náà?
Àìdá mitina wa kunna turaban wa idhama aina lamadinun.
Lẹ́yìn ìgbà tá a bá ti kú tó ti lọ gbé wa sínú kòtò tí ẹran wa ti jẹ, ọwọ́ kú kìkì ìzọ́mọ̀ kìkì egungun.
Àìdá mitina wa kunna
Wa tùrọ́bà, ẹran wa ti rò pọ̀ mọ́ yẹ̀pẹ̀, ó ti kẹ́fún.
Idhama.
Ó ti rò pọ̀ mọ́ yẹ̀pẹ̀, ó ti di ẹfun mọ́ yẹ̀pẹ̀ sẹ́. Ọwọ́ kú kìkì egungun, ara egungun náà ní nǹkan ti kẹfun.
Aina lamadinun.
Ṣé wọn náà wà náà ti ń gbàgbọ́ pé ilẹ̀ kan wà ọmọ tó tó padà gbé wa dìde lódìdí?
Qala
Ọ̀sẹ̀ bọ̀ táwọn ṣe ìṣirò iṣẹ́ wa, táwọn kan wà wà àlìjánà, àwọn kan wà wọ̀ ná, táwọn náà máa ń gbarú ẹ̀ bọ̀. Ṣé bàbá ṣé ìdáka ìtìyẹn náà bàjẹ́ débẹ̀ ó ti ń dáadáa. Ó ní òun ní ọ̀rẹ́ kan tí mo sọ bẹ́ẹ̀ fún un gbà tó wà nílé ayé. Ní mo fẹ́ kọjú òun pé kó ń gbàgbé ọ̀rọ̀ ni, kó ń jáwọ́ kó lérí ọ̀nà ẹ̀, kó ń tẹ̀lé òun, kó ń lọ fún ọ̀nà gidi fi hàn.
Allahu akbar. Qala hal antum muttali'un.
Ó ní ẹ̀yin ará àlìjánà, ẹ̀yin ẹ̀mí ẹ dákun, ẹ já lọ sí fèrèsé àlìjánà káwọn òun ránṣẹ́ bó ló wà. Tó wà nínú àlìjánà ni àbọ̀ wà láyé kejì. Ẹ já lọ sẹ́rí balkon àlìjánà ká lọ wọnú náà.
Hal antum muttali'un.
Ẹ gbọ́dọ̀ mi bẹ́ẹ̀. Ẹ já lọ rí bẹ̀rẹ̀ndà. Ẹ ká lọ rí bẹ̀rẹ̀ndà wà nínú àlìjánà. Ká lọ rí balkon. Àbí ká lọ gòkè dánú wa. Ẹ káwọn ní ìṣẹ̀lẹ̀ nínú iná ránṣẹ́, káwọn sí àwọn ará náà.
Hal antum muttali'un.
A ní ẹ tẹ̀lé mi, ẹ já lọ wò wọ́n.
Fatala.
Fatala.
Fatala. Farahu fi sawa'il jahim.
Nígbà tí a lọ rí balkon àlìjánà, táwa yọjú, táwọn ránṣẹ́, àwa ní gbọ́ wà nínú àárín méjì iná tí ń jẹyà lọ.
Farahu fi sawa'il jahim.
Ó wà ní àárín méjì iná jahim, ní iná ń jó ní gbóná ní kígbe ń ta ní ronú.
Qala tallahi inni kidta la turidin.
Bàbá ọ̀rẹ́ ọmọ wa sọ, ọmọ sọ bẹ́ẹ̀ ń gbé wàláhi tàlá. Afọlọ́ bàbá wa ń gbé nkíbi tàlá turidin.
Nkidta la turidin.
Díẹ̀ ló kù wọ́n kíní burúkú yìí báyìí, o ti fẹ́ kó eré ibú ẹ̀ ràn mí.
Nkidta la turidin.
Nkíbi tàlá turidin ni. Díẹ̀ kan ló kù sẹ́, ẹ̀yin jẹ́mi ẹ máa gbọ́ wàláhi afọlọ́ bàbá wa. Tẹ̀lé arákùnrin tẹ̀ wọ́n ni tí ń kígbe ìyà nínú iná ni, ìyà ó ti jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Díẹ̀ ló kù sẹ́ látòrí dín ní ó ti bẹ́ẹ̀ kó eré ibú ẹ̀ hàn wọ́n. Ibi tó gbọ́dọ̀ fẹ́ fòun lọ mọ̀ nà kan lórí bá àlìkíyàmọ̀ ò sí, iná ò sí, àlìjẹ́nà ò sí, táwọn fi tẹ̀lé ìṣètánì.
Allah walaula walaula ni'matu rabbi lakuntu minal
muqtarin. Walaula ni'matu rabbi.
Walaula ni'matu rabbi.
Bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Walaula ni'matu rabbi.
Ọpẹ́lọpẹ́ àánú Ọlọ́run.
Walaula ni'matu rabbi.
Ọpẹ́lọpẹ́ ìkẹ́ Ọlọ́run.
Walaula ni'matu rabbi.
Ọpẹ́lọpẹ́ ìgẹ́ Ọlọ́run. Ọba tó kọ ríre mọ́ òun tó kọ rí ibú mọ́ òun.
Walaula ni'matu rabbi.
Bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni kí nínú ẹ̀sẹ̀ òun nígbà náà bí pé kóun tẹ̀lé ni.
Walaula ni'matu rabbi lakuntu minal muhdarin.
Ọlọ́run mo mọ̀ bẹ́ẹ̀ dúpẹ́ tí ebi bá mi ṣe bóun bá ti tẹ̀lé ńjọ́ náà ni bóun náà bá bẹ pẹ̀lú ẹ̀ nínú náà báyìí. Ọlọ́run níjà bẹ pẹ̀lú wọn. Ọba tó kó wa yọ yóò mọ̀ kó wa yọ títí di bàbá yìí. Ọlọ́run mọ̀ kó wa yọ nínú ayé mi. Ẹ̀yin àwọn ta mérí bọ́ ẹ̀ ta kó àlérí ìfura tá n kíyèsí lẹ́sẹ̀kẹsẹ̀ tá a gbàgbé Al-Qur'ani, tá a gbàgbé àdìsí Ànábì Muhammad Tá a mọ̀ kágbá bá ṣe ní ayé mi ibùṣe tán àtọ̀ àlọ́ṣàyé mi nínú sàárè títí dábàá lálùkìyà ó mà.
sallallahu alayhi wa sallam.
Èyí ìwúwo tó bá ní gbàgbọ́ bẹ́ẹ̀ bá ń bẹ lára ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ni bí ayé bá tẹ̀ ń dà nǹkan kan, ayé bá ń dà nǹkan kan, tẹ́nìkan bá fẹ́ fọ̀nà kan mẹ́, ó yẹ kó mọ bí rẹ̀ léèrè pé ibo lẹ̀ ń mú mi lọ.
Allahu akbar.
Ṣé ìdí ìsìlámù ni àbí ìdí nǹkan mi láti torí ẹ̀fẹ̀ ànábì Muhammad Kó wá gbógun tì í.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́dà kan jẹ́ àmà padà sí.
Àmín.
Kí ló fẹ́ dà nílé ayé náà tó ní padà fílẹ̀ lọ?
Àfọ̀bà sílẹ̀ nílẹ̀ ayé jẹ́.
Àwọn kan ti dájú bẹ́ẹ̀ lọ lánàá, àwọn dà lẹ́nu.
Wọ́n ti lọ.
Àwọn kan dájú bẹ́ẹ̀ lọ, wọ́n lọ ayé náà, wọ́n lọ lábẹ́ títí títí wọ́n kú sínú ọlá.
Wọ́n ti lọ. Wọ́n ti lọ.
Ọ̀gbọ́lá náà lọ.
Allahu akbar.
Àṣẹ nìkan wọ̀ pẹ̀lú agbádá.
Allahu akbar.
Àkísà náà láfi sí.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ nìkan pẹ̀lú mọ́tò rí, pósí náà lágbé sí. Àṣẹ nìkan pẹ̀lú ilé rí, inú kòtò náà lálọ́ gbé sí. Ó sì kíyèsí. Mélòó ló fẹ́ dà, mélòó ló fẹ́ jẹ fún tó wà ti torí ohun tí ó tán, ó wà lọ bá ohun tí ò ní tán jẹ́.
Allahu akbar.
Ọ̀rẹ́ ni mo sún yàn débẹ̀. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣe pẹ̀lẹ́.
Wọ́n sì kù títí fi dè ní, wọ́n sì mọ kù bẹ́ẹ̀ títí fi dọ̀là.
Allahu akbar.
Wọ́n ní kó wà lórí ìfura. Ẹ tó fura nílé ayé ń bì, èrè ẹ̀mí ẹ lọ́la àlìkẹ́ ọmọ ìsọ nínú àlìjẹ́nà ẹjẹ́ àlọ́ yẹjú wò ó bàtà débẹ̀ wọ́n ni ẹ ó tà àbọ̀ àbókù.
Allah.
Ìbọ̀lọ́ pé bára ẹ lẹ́ni tí bá ti tẹ̀lé ẹ tẹ́lẹ̀ rí tèmi náà bá máa bẹ pọ̀lú ẹ.
Allah.
Tí bá ti tẹ̀lé ẹ rí jẹ́ rí bú ọ̀bá ti ràn mí.
ولولا نعمة ربي لكنت من المحضرين.
Ọlọ́run dákun má jáwọ́ ìkẹ́ ẹ̀ lára wa.
Àmín.
Má já mọ àdánwò tó wà lọ mú wa ṣìnà.
Àmín. Àmín.
Àwọn tí ò gbọ́ nílé ayé ń bì tó fi ìfẹ́ inú wọn lọ tẹ̀lé àwọn tó fẹ́ fọ̀nà mọ̀ wọ́n tó wá tẹ̀lé wọn bẹ́ẹ̀ títí kú wá gbé wọn lọ, ẹ bọ́ gbọ́ tiwọn náà lọ́la àlùkìyámà ọmọ.
إن الله لعن الكافرين وأعد لهم سعيرا
Ọmọ
خالدين فيها أبدا.
Na'am.
لا يجدون وليا ولا نصيرا.
Wala nasira.
يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسول.
Rasula. Irú àwọn eléyìí ní bó bá dọ̀là àlìkìyámà tó bá bára wọn nínú iná tán, nígbà náà náà máa wá dárò, náà máa wá sunkún, náà máa bára jẹ́, náà máa wá dárò ara wọn. Ọmọ sọ pé yá laytana أطعنا الله.
يا ليتنا الله وأطعنا الرسول.
Àwọn ọmọ ṣe fún wa o.
أطعنا الله.
Àbá mọ̀ ni àbá ti tẹ̀lé Ọlọ́run, àbá ti tẹ̀lé tànàbí Muhammad, àbá ti tẹ̀lé tàwọn mùsùlùmí, àbá ti tẹ̀lé Al-Qur'ani, tẹ́tẹ́ táwọn bá wí.
أطعنا وأطعنا الرسول. أطعنا وأطعنا الرسول. وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا.
Ọmọ ní kí ló dé? Àwọn ọmọ ní wọn lọ́wọ́ nǹkan kankan ló sún adé bí ibà yìí o. Inna ata'na sadatana wa kubara'ana. Àtẹ̀lé àwọn ọ̀gá wa ni, àtẹ̀lé àwọn aṣáájú wa ni, àwọn àgbàlagbà wa, àwọn aṣáájú wa, àwọn tó bá níwájú àwọn la tẹ̀lé.
Allahu akbar.
Ẹgbẹ́ kan là lọ́wọ́, lẹ́gbẹ́ náà ní olórí, ó ní ọ̀gá, ó ní ìka, ó ní ìyẹ́ lọ́tún lọ́sì.
La ilaha illa.
Ẹ wọ́n ní ẹgbẹ́ mọ́ ní ọ̀gá mondial, ìlú kọ̀ọ̀kan ní ọ̀gá ẹ̀, èrèjì kọ̀ọ̀kan ní ọ̀gá ẹ̀, kọ̀ǹtínà kọ̀ọ̀kan ní ọ̀gá ẹ̀.
Allahu akbar.
Àwọn náà la tẹ̀lé la fi rògbò ìka gidi ni.
Allah
Ó sì ń fún alágbára bàtà wa ní ayé náà, ó ń dáàbò bò wá.
Allahu akbar.
Nǹkan ò kàn wá, nǹkan ò ṣe wá, la fi rògbò tẹ́ síbẹ̀ ni, àmọ́ pé nǹkan kù lẹ́yìn.
فأضلونا سبيلا.
Àti àwọn náà ni ló kọ́ ọ̀sánù ọ̀nù wa, ó sì wá lọ́nà. Àwọn ẹgbẹ́ lọ́nà gidi la wà ní.
فأضلونا سبيلا.
Wọ́n ọmọ kan tó ṣẹlẹ̀.
يا ربنا آتهم ضعفين من العذاب.
Wọ́n lọ́wọ́ òtò ní àwọn tá à ń wí, àwọn ọ̀gá wa ta tẹ̀lé ìní.
ربنا آتهم ضعفين من العذاب.
Bá wa ṣàlékún ìyà fún wọn. Lọ́ ìyà tí wọ́n kó nínú iná náà, jẹ́ kí ìyà tí wọ́n kó ṣe àìmọye àìmọye ìlọ́po tiwa.
ربنا آتهم ضعفين من العذاب.
ولعنهم
ولعنهم لعنا
kabira. Ọlọ́run bínú sí wọn, bínú sí wọn, jẹ wọ́n níyà, níyà ńlá, mọ́jọ ń mẹ́rin bọ́ láyé láyé.
حياكم الله.
Èpè táwọn fẹ́ mọ tẹ́lura wọn nínú náà nìyẹn tí ò sì wá ní báyìí mọ́.
Kò bá mọ́.
Ọlọ́run máa dá Ọlọ́run pé la takhtasimu ladayya wa qad qaddamtu ilaykum bil wa'id.
Allahu akbar.
Ẹ gbogbo ìjà tẹ́ ń jà ní kò mọ́ fàní kan dání mọ́. Ẹ àtẹ̀yìn tẹ̀tẹ̀lé yàn àtàwọn tẹ̀tẹ̀lé inú náà ni gbogbo yẹn máa wà lọ lọ́mọdé yà lọ.
Allahu akbar.
Ǹjẹ́ ẹ̀ ń dábàá mọ̀ lẹ́nìí lẹ́ ń dárò kan lẹ́ wá ń gbé àwọn aṣáájú yín ṣépè kò yí nǹkan kan padà.
ربنا آتهم ضعفين من العذاب لعنهم لعنا كبيرا.
Wọ́n máa gbé àwọn ṣépè náà, máa dárò àwọn sọ́júwájú Ọlọ́run. Níbẹ̀ náà gbé máa sọ fún Ọlọ́run bá ń gbé rabbi irji'un la'alli a'malu salihan fima taraktu.
الله أكبر.
Wọ́n lọ́wọ́ ọba lè dá mi padà sí ilé ayé náà ni, wallahi àwọn ṣe dáadáa, àwọn tẹ̀lé ti wọ Ọlọ́run, àwọn tẹ̀lé ti Ànábì wa Muhammad, àwọn tí tẹ̀lé àwọn eléré ibú ibà yìí má.
الله أكبر. صلى الله عليه وسلم. الله أكبر.
Ọlọ́run innaha kalimatun huwa qailuha wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun.
قائلها. الله الله
Ẹ̀sìn mi ẹnu yà fẹ́ gbọ́n kankan mọ́, ẹ lè padà kan sílé ayé mọ́, ìyà ti dìgbére.
الله
Ọlọ́run dákun má jẹ́ àmà kọ́ má bàa dà bẹ́ẹ̀ pé ilé ayé ń bì ká ti bí ìfura ló fa ewu ló jẹ́ lérí ẹnì kọ̀ọ̀kan wa, ó sì jẹ́ ewu lérí àwọn ọmọ wa pàápàá jùlọ lẹ́yìn náà lọ́nà fi sọ fún wa nínú Al-Qur'an.
الله أكبر. آمين. الله أكبر. Oni wa wasaina lisana biwalidayhi ihsana hamalatuhu ummuhu kurhan wa wada'atuhu kurhan wa hamluhu wa fisaluhu salasuna shahra hatta iza balaga ashuddahu wa balaga arba'ina sanata qala rabbi awzini an ashkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa an a'mala salihan tardah wa aslih li fi zurriyyati inni tubtu ilayka wa inni minal muslimin.
Na'am. Inni minal muslimin. Ṣé rí àwọn òbí tá ń bímọ, Ọlọ́run dákun kó yí ọmọ fún wa, má fọmọ bà wá nú jẹ́, má fi àwa náà fi bà ọmọ nínú jẹ́.
Àmín. Àmín.
Àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọkọ alẹ́ kọ́ ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi.
Àmín. Sallallahu alayhi wa sallam. Wa kullukum mas'ulun an ra'iyatihi.
Adaranjẹ lẹ́nu kọ̀ọ̀kan wá jẹ́ lérí àwọn kan tọ́lọ́run bá kó lé wa lọ́wọ́.
Allahu akbar.
Ìyàwó wa á bi wa léèrè nípa ẹ̀, àwọn ọmọ wa á bi wa léèrè nípa ẹ̀, bẹ́ẹ̀ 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 lọ.
Adáranjẹ ni. Àbí wa léèrè. Allah.
Dìgbà tí àwọn yóò fi bàlágà tó fi dàgbà.
Allahu akbar.
Tẹ́lifà tí ọmọ bá wà ní kékeré, àtọ́jú ẹ̀, àfúnlọ́yàn mu, àfún ní ilẹ̀ mu, àfún ní kókó mu, yóò dàgbà, yóò di ọmọ ọlọ́dún 10.
Salasuna shahran
Yóò bẹ̀rẹ̀ sí ní kírun, á máa fòró ẹ̀ díẹ̀díẹ̀, yóò bàlágà.
hatta idha balaga ashuddahu wa balaga arba'ina sanata.
Ọmọ yóò wá bàlágà, mọ́mọ́ ọmọ yóò wá bàlágà, yóò di géńdé, ọmọ ológun ọdún yóò lé lógún, yóò di 30. Gbogbo bá ní iṣẹ́ tó kù lára òbí tá gbọ́dọ̀ ṣe.
Allahu akbar.
Lóòótọ́ Faransé àbí òfin ìlú wa sọ pé bọ́mọ bá ti di ọmọ ọlọ́dún 18 ó ti dàgbà, àti lè ó ti lè ẹ́ tó ti bẹ́ẹ̀ náà kò tútù ìdàgbà, ó tún kù díẹ̀ káàtó.
Dínlógún. Allahu akbar. Allahu akbar.
Àyà yìí ló sọ fún wa, ọmọ ọmọkùnrin ọmọdé kékeré bẹ́ẹ̀ títí dìgbà tí ó fi di ọmọ ológójì ọdún lára òbí.
Assalamu alaikum.
Salasuna shahran.
Naam, aleykum salaam wa rahmatullah. Agbáyé
Ẹ káàsán o, ọ̀nà náà.
ẹ káàsán Sheikh.
À ń gbádùn ètò yín dáadáa o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àlọ́.
Àlọ́ mọ́ ń gbáyìn. Ẹni ẹ ṣeun, Ọlọ́run bá mi gbádùn ẹ̀yin náà.
À ń gbádùn ètò yín dáadáa.
Ṣé ẹni béèrè kẹtẹ fẹ́ béèrè?
Àmín ya Rabb. Bẹ́ẹ̀ ni,
Bismillah.
A fẹ́ bẹ̀rẹ̀ pé àwọn ọjọ́ wo ni a máa rí yín wọ̀ on direct báyìí?
Yàtọ̀ sí ẹ ìbéèrè kejì, ìbéèrè mi tún tẹ̀lé àbẹ́yẹn náà ni.
Kí lẹ wí? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé kéèyàn ṣọ́ ẹni bá rìn ni èmi ṣé òun yín nísìnyí tí ìbá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó dáa wípé kí a rí àáfàá kó máa rìn pẹ̀lú oníṣègùn àbí kí àlùfáà kó yan oníṣègùn lọ́rẹ̀ẹ́ gẹ́gẹ́ bí wọléwọ̀de tí a sì mọ̀ wípé àlùfáà tí ó ń ṣe súnà àbí tí wọ́n máa ń pera wọn lóní súnà táwa rí wọn tí wọ́n ń ṣe wọléwọ̀de pẹ̀lú oníṣègùn, irú ìdájọ́ wo ní bẹ fún èèyàn bẹ́ẹ̀?
Ok, ẹ ṣeun, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Sẹ́rí ìbéèrè alákọ̀ọ́kọ́ ń gbé lásìkò ní ẹ̀ máa sábà rí wa báyìí pẹ̀lú òkú òtítọ́ ọlọ́mọ rẹ̀ ká ní pé ní oṣù kọ̀ọ̀kan àbí oṣù kààbọ̀ bẹ́ẹ̀ ẹ program máa ń kà wá tí a máa ń wá sí àyìn kó tó di ń bá sì máa wá, ó bá kù bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ àbí ijọ́ mélòó kan wọ́n ti máa gbé sí rí afẹ́fẹ́ lérí Sunna TV Yorùbá wa tẹ́tì máa rí ká ń gbé bó bá dijọ́ báyìí o, lágbájá báyìí ń bọ̀ wá, àfà báyìí ń bọ̀ wá tó fẹ́ ṣe émission ní direct. Ẹ̀ mọ̀ gbẹ́ ẹ̀ máa rí ẹ̀ máa rí èyí.
Ọ̀dà kódà eléyìí tí Ẹ̀ ń ṣe lọ yìí gan àti gbúrò ẹ̀ dáadáa.
Tó ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá kí àwọn dòkítọ́rù wa, Dòkítọ́rù Abdulrahim Ṣítù Sani, àwọn ọmọ mójútó tó ní Ọlọ́run kó bá mójútó àwọn náà, Ọlọ́run kó sọ wọ́n lẹ́sàn-án rẹ̀. Ẹ wá rí ìbéèrè ẹlẹ́kejì tẹ béèrè gbé tó dá kí aláàfáà kó máa bá oníṣègùn rìn, kó ṣọ̀rẹ́ pẹ̀lú ẹ̀kan di wọléwọ̀de ara wọn. Yes, tí n bá gbọ́ yín dáadáa kí n lè kún yín lọ́wọ́, oníṣègùn tẹ̀ ń wí bí pé kó jẹ́ bí babaláwo àbí olóòṣà.
Rárá, mùsùlùmí ni, mùsùlùmí lẹni yẹn náà.
Mùsùlùmí ni oníṣègùn náà pàápàá.
Ṣùgbọ́n àwọn oògùn ní máa ń ṣe.
Máa ń ṣe oògùn.
Kásà pé ní alájò.
Alájò.
Alájò tí báyìí ti ń gúnṣẹ́, tí ń gúnṣẹ́, tí ń gún, tí ń jó ẹtù.
Àgbọ̀yé.
Tí ń gbẹ́rẹ́. Náà lèmi papọ̀ ni mo fi pè é Oníṣègùn.
ní pè ní oníṣègùn. Ok, alákọ̀ọ́kọ́ náà pàtí ẹ̀yẹn ti sọ pé mùsùlùmí lẹni tọ̀hún yẹn, ó ti yóò jẹ́ kí èsì mi kó fúyẹ́ díẹ̀. Ẹ̀yin bàtà ti pè ní mùsùlùmí tí iṣẹ́ tí ń ṣe ọ̀bá tí ìyọkò nínú Islam, tó yẹ pé mùsùlùmí kan náà níjọ́ ń jẹ́ pẹ̀lú aláàfáà yẹn, kò tí ì burú jù lọ. Ó tún wá súnmọ́, ó súnmọ́ kí aláàfáà yẹn kó padà wá lapa sí lára nípa iṣẹ́ tí ń ṣe tó bá kù díẹ̀ káàtó. Kí aláàfáà ṣe wáàsí fún pé à ọ̀rẹ́ mi, mo sì fẹ́ràn fún wà báyìí, fún wà báyìí, àmọ́ kan báyìí báyìí tó ń ṣe ni ó dáa, kó bá mi gbìyànjú kó já ọ níbẹ̀. Àfáà ó mọ̀ mú àyà wá, yóò mọ̀ mú àdìsí wá tí ó mọ̀ fi pè ní àkíyèsí pẹ̀lẹ́pẹ̀lẹ́ díẹ̀díẹ̀ títí dìgbà tí Ọlọ́run bá fi ọ̀nà mọ́ súnmọ́ kó já ọ níbẹ̀. Àmọ́ tá a bá nígbà nígbà rìn, tá a bá mu ní ọ̀tá, nígbà la fẹ́ súnmọ́ tá a fẹ́ ṣe wáàsí náà fún? Àfi ká máa bá a ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ díẹ̀, ká sì máa fi ẹlẹ̀ pẹ̀lú ẹ̀tàn díẹ̀díẹ̀ ká fi máa gbà á lọ́wọ́ ẹ̀. Tá a bá gba eléyìí lọ́wọ́ ẹ̀, kó lè fi rọ́pò ẹ̀, bóyá nǹkan tí ń ṣe tí fi ń jẹun nìyẹn. O kò sì lè kò sì máa ìdá tó wà níbẹ̀, kò mọ ìpalára tó wà ńbẹ̀ fún ní ọjọ́ iwájú. Táfà bá ń súnmọ́ tí máa ń bá rìn díẹ̀díẹ̀, yóò máa ṣe àwọn àǹfààní yẹn fún títí dìgbà tó fi já ọ níbẹ̀ láfi jọ jèrè Ìsìlámù náà nílé ayé ń bí àti ní ọ̀la àlèkìyàwó mọ̀ yẹ́bọ́ Ọlọ́run okùn wa.
Ǹjẹ́ ó wá dáa, ó dáa nínú ẹ̀sìn Ìsìlámù pé kí èèyàn máa ṣe ájò?
Gẹ́gẹ́ bí tí ẹni pé ìjẹ́ ó dáa nínú ẹ̀sìn Ìsìlámù pé kí ẹ máa ṣe ájò. Ṣé ní ájò tá à ń wí, ó wà lóríṣiríṣi, ájò wà lóríṣiríṣi. Ájò tó bá tako Islam, gbogbo ẹnu la lè fi sọ pé ájò yìí ò dáa, ájò yìí ò dáa. Àmọ́ lópin ìgbà tí Islam ti gbà wá láyè ń gbé, tí ebi bá ń fọ́ wa, tí inú bá ń wọ́n, tẹ́dọ̀ bá ń rìn wá, ká lo kọ̀m̀pìrìmẹ́, ká lo nǹkan kan sí i. Bẹ́ẹ̀ náà ni àgbọ̀wà tí ń san ìfọ́rí, àgbọ̀wà tí ń san inú, àgbọ̀wà tí ń san kòkòrò nínú, tí ń san kò lára. Kódà nígbà míì gan tí ti fàmásì bá kùnà, àgbọ̀wà nínú nǹkan ìbílẹ̀ tí ń san gbogbo àwọn kinní ni. Ẹni Ìsìlámù kàn pé kò kọ́ àjò ní pàtó pé ká mọ̀ sí àjò. Ó lójú àjò tí Ìsìlámù kọ̀, àjò tí máa ń tako Ìsìlámù, títí mú ọkàn èèyàn máa so mọ́ nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, àbí tí mú èèyàn máa ṣe nǹkan míì tọ́lọ́run bá kọ̀, àbí Ọlọ́run nìkan ni ká ṣe kinní yẹn fún, táwa ń gbégbé rí àjò, èèyàn nìkan náà ni ó lè kù díẹ̀ káàtó. Àmọ́ pé àjò pàtó Ìsìlámù kọ̀ yín ni. Ìṣẹ̀gbọ́n ìmọ̀ wà, gbogbo àwọn ewé tọ́lọ́run bá dá ní àwọn amọ́dàmọ̀ lọ́lọ́run bá dá fún. Ìmọ̀ sì pọ̀, ìmọ̀ sì pọ̀, ẹni mọ̀ yóò mọ̀ tán.
Mo rí pé ìbéèrè mi, bóyá ẹ gbọ́ ìbéèrè mi yé dáadáa rẹ̀. Mo mọ̀ pé ìwòsàn ọ̀tọ̀, ájò ọ̀tọ̀. Ẹ̀rí ìwòsàn ní àwọn ibi tí a ti ń lo ewé àtegbò fún ìfọ́rí fún rúrun ni. Ṣùgbọ́n ájò wípé à ń lo nǹkan báyìí, à ń pa nǹkan báyìí pọ̀ mọ́ nǹkan báyìí tí a fi ń tà lọ́jà dáadáa. Ájò wípé eléyìí ìṣọ́ra ló wà fún, ájò eléyìí àwúre ló wà fún. Ọṣẹ abámú ewé àlùpàídà apapọ̀ mọ́ ọṣẹ bí ti ń jẹ́, tábà wé gbogbo ẹ̀ papọ̀, ó dáa pé kí ẹ̀ máa fi wẹ̀.
Ẹ ẹ dá mọ́ lọ́tọ̀.
Ṣùgbọ́n ẹ fẹ́ pa nǹkan ẹ̀jẹ̀ kan sí àbí nǹkan tí ó lẹ́jẹ̀, nǹkan ẹranko ẹlẹ́jẹ̀ kan tó lẹ́mìí kan, ẹ fẹ́ pa o. Ṣé àwọn nǹkan bẹ́ẹ̀ ó dáa?
Mo ń gbẹ́ iná, ẹ ti bá fún, ẹ ti bá fèsì ìbéèrè náà. Ẹ̀yin mo ti sọ lẹ́ẹ̀kan pé ájò tí ò bá tako Islam èèyàn ò bàjẹ́. Ẹ̀yin náà sì sọ nísìnyí pé bí a bá mú ewé kan, ó fi kún ewé kan tó gun pọ̀ mọ́ ṣe tó ṣe pàkan tí kò sì pa nǹkan kan sérí ẹ̀, kò dẹ̀jẹ̀ sérí ẹ̀, mọ̀ ń pé àwọn kan tí Islam kọ nìyẹn. Àmọ́ tí kan bá wà tá à ń pè lọ́dọ̀ àní àlùpàyídà àbí amúnimúyè àbí awèrè pèpè tó sẹ́ni kankan tí Yorùbá fi ń pè bẹ́ẹ̀, wà á lọ́mọ ádámọ̀ làsùnmọ́ àkúlà àwọn ọ̀nbí wa wá sílẹ̀ ayé láti àlàmúnà ṣe àdá kankan mọ́.
ما كلها.
Ẹnìkan ló sì, ẹnìkan kọ́ ló sì sọ fún agbẹ́ owó yìí yóò mọ̀ jẹ́ àwèrè pèpè, eléyìí yóò mọ̀ jẹ́ amúnimúyè, eléyìí yóò mọ̀ jẹ́ àlùpàyídà. Ọlọ́run náà ló gbé kalẹ̀ bẹ́ẹ̀, ó sì nítorí tọ́lọ́run bá fi gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Ǹjẹ́ ìmọ̀ ń pé ká mú ewé àmì pèpè, ká mú ìyálóde, ká mú tọ̀hún, ká papọ̀, ká gun lọ́ṣẹ, ká fi wá ìtajà, àbí ká fi wá àwúre, àbí ká fi wọ ìkórìíra kó lára? Tí ò bá tí ì sí pé à ń pa nǹkan kan sẹ́rẹ̀ tó jẹ́ nǹkan tá a fi ń sin Ọlọ́run, èèyàn tí ì bà nǹkan kan jẹ́. Àbá èèyàn tí ì bà nǹkan kan jẹ́. Ẹ bá dùn mí. Àló.
Ìyá ló mọ̀ ń gbọ́ yín dáadáa.
Èèyàn tí ì bà nǹkan kan jẹ́. Ngbẹ ká gbé ewé ká gbé ewé kan ká gun pamọ́ ṣe ká fi wọ́n ojú rẹ Ọlọ́run wa. Àmọ́ ngbé ewé yẹn ta gbé pọ̀ mọ́ra wọn ni òun kọ́ ló fẹ́ ṣe nǹkan kan. Àmọ́ à ń tọrọ àlùbáríkà Ọlọ́run lára ewé náà, àlùbáríkà Ọlọ́run tó fi sára ewé náà là ń tọrọ. Ọmọ àwọn tí iṣẹ́ tí ànábì Ayúbà alayhi salatu wassalam tó ṣàárẹ̀ fún ìgbà gbọ́rọ́, tó ṣàárẹ̀ fún ọdún gbọ́rọ́, ìyàwó kú sínú ẹ̀, ìyàwó lọ, ọmọ lọ, gbogbo dúkìá bàjẹ́.
Alayhi salatu wassalam.
Jọ́tọ́ lọ́n fẹ́ wò sàn, Ọlọ́run ní àṣẹ kó jókòó ní sámà ìkeje lọ́hùn, tó sì sọ pé Ayúbà sì gbádùn lẹ́ẹ̀kan náà, tó sì gbádùn.
Bẹ́ẹ̀ni, insha Allah.
Iná máa múrùkù ìdá àrọ̀dọ̀ ṣé ayẹkú lọ́la kúkú fẹ́.
An yakuna lahu kun fayakun.
Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run fẹ́ kọ́ ọlẹ́kọ̀ọ́ kan, ó wá rán mọ̀lẹ́kà Jibril sí, ó wá lọ sọ́dọ̀ ń sọ fún Jibril, Jibril àwọn sọ fún Ayúbà pé orúkúdù bìrìtìrì kàhàrà mọ̀kútàṣà ló ń bá àrídùn wàṣàrà.
Yujrika hadha mughtasalun baridun wa sharab.
Bàbá mi Tàdé yìí o, ẹ̀jẹ̀ sẹ́yìn balẹ̀, omi kan ṣẹyọ mẹ́, ẹgbẹ́lẹ́ yìí kẹ́ mú, ẹgbẹ́lẹ́ yìí kẹ́ fi para, gbogbo tí ń ṣe yóò sì sàn.
Allahu akbar.
Ẹ̀kọ́ lọ́lọ́run kọ́ amẹ́, ẹ̀kọ́ lọ́lọ́run kọ́ amẹ́, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀dà torí pé àwọn ìbéèrè yẹn máa ń wà nínú àwọn nǹkan tí máa ń dàbí àtakò láàrin àwọn olùmọ̀ sí àwọn tí ìmọ̀ àwọn kù díẹ̀díẹ̀ ẹ̀rí. Dọ̀wọ́n mo sì rí pé irú àwọn ètò báyìí tí àwa lè máa láǹfààní àti lè máa pè sórí okùn ká máa béèrè àwọn nǹkan bẹ́ẹ̀ ní irú ẹ̀yin tí Ọlọ́run ọba fi ìmọ̀ yé púpọ̀ ju wa lọ báyìí.
Bẹ́ẹ̀ni, inshallah.
A rí pé bàbá láwọn béèrè bẹ́ẹ̀, irú ojú òpó tẹ ṣí sílẹ̀ yìí nǹkan dáadáa ni.
Ọlọ́run kùn.
Bàbá gbàgbẹ́ àfi ṣàdúrà fẹ́yìn náà pé Ọlọ́run ọba yóò jẹ́ kí ìmọ̀ náà kó tó máa lọ síwájú sí i.
Amen, Allahumma amen, amen,
Àmín ya Rabbi.
Iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o.
Àmín.
amen, amen, amen. Ẹ ṣeun ga amadi bá, ẹ ṣeun, ẹ ṣeun,
Ẹ ṣeun.
Salamu alaikum. A tó fi okùn náà lẹ̀ fáwọn ẹlòmíín.
ẹ ṣeun, ẹ ṣeun. Aleykum salaam wa rahmatullah.
Wa rahmatullah. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها
Alo, alo, kò tí wọ́n mọ́ ní sọ.
وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ
Salamu alaikum.
Aleykum salaam wa
أشده.
Salamu alaikum.
rahmatullah.
وعليكم السلام.
Aleykum salaam.
Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullah.
Ee, sọ́jà.
À ń gbọ́ yín.
Ó ti lọ, ó ti lọ bá, ó ti lọ.
Ọlọ. Ẹ má ti ṣe kí a máa bá ètò bọ̀. Àlàyé tá à ń ṣe fúnra ni pé abímọ, ọmọ dàgbà, àwò ó di ọmọ ọlọ́dún 10, ọmọ ọlọ́dún 18 ó lé lógún, dàgbà lọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Lóòótọ́ ọmọ yìí ti dàgbà, àmọ́ kò tí ì tó ń gbé ká jáwọ́ lára ẹ̀.
Allah akbar.
Òbí túbọ̀ náà máa ń lójú lára ọmọ náà táwọn wò díẹ̀díẹ̀ nígbà náà lọ́hùn
Salamu alaikum.
Allah akbar.
títí dìgbà tí ọmọ yóò fi di ọmọ ológójì ọdún.
وبلغ 40.
Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullah. Ẹ káàbọ̀.
Ó ti lọ.
Ọlọ́run ṣe é rí mú.
Insha Allah.
Now, ọ̀pìn wọn máa mójútó ọmọ yìí báyìí. Ọmọ míì ta kọ́ ní agboolé lọ́kùnrin àti lóbìnrin títí ọmọ fi gbàlágà tó gbà bák, ọmọ ò mu sìgárì.
Allah akbar. Kò mu sigari.
Ọmọ ṣe kí ni kò mu sìgárì. Yunifásitì lọmọ míì gbé lóbi ẹni tí ń mú gbó.
Allah.
Lọ́kùnrin bẹ́ẹ̀ àti lóbìnrin bẹ́ẹ̀.
Allah.
Òbí mi ò máa ń gbé ọmọ obìnrin wàláhì mú nǹkan mi.
La ilaha illallah. La ilaha illallah.
Salamu alaikum.
Aleykum salaam.
Salamu alaikum.
Aleykum salaam. À ń gbọ́ yín.
Sọ́jà ìmọ̀ sọ̀rọ̀ ni.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Salamu alaikum mọ́.
Aleykum salaam.
Ẹ kú ojúmọ́ o.
Kọ́ṣẹ́.
Àti láti orílẹ̀-èdè ìlú Kóńgò ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun, à ń gbọ́ yín. Ẹni béèrè tẹ́lẹ̀ béèrè. Àló.
Àpọ̀ akàkí náà kò ní mo kí ni.
Ẹ ṣe ọlọ́ọ̀bá kí.
Ètò náà tẹ̀ ẹgbẹ́ kalẹ̀ pọ̀ ẹ má jẹ́ ojú
Ọlọ́run ní jẹ́ dúró, Ọlọ́run bí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ dúró, akí ọlọ́ọ̀bá kí. Ọlọ́run tó gbẹ́gbẹ́ kúfẹ́. Ẹ kò ní dúró lágbá Ọlọ́run, kò ní dúró tó fi bẹ̀rẹ̀ ẹ̀ ó fi mọ̀ gbòòrò sí ni.
Ètò ìbéèrè náà pọ̀ ẹ má jẹ́ ojú ó pọ̀. Pé àǹfààní ló jẹ́ fáwa tí à ń wo Sunna TV ní ìlú Kóńgò ní báyìí láti máa dá sí àwọn ètò náà.
Ọlọ́run ní jẹ́ lágbá Ọlọ́run.
Àwọn kan tó bá yé wa á mọ̀ béèrè.
Ẹ ṣeun. Lágbá Ọlọ́run kò ní dúró, kò ní dúró, yóò mọ̀ lọ wájú.
Ọlọ́run sì mọ̀ fún wa, Ọlọ́run mọ̀ fún wa ní èsì náà fún àníṣe tí ó ṣì ń lọ́nà lágbára Ọlọ́run.
Inshallah, àmín.
Bàbá jagun ni, bàbá jagun ọlọ́run kan láti orílẹ̀-èdè Kóńgò ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run bá kí Ọlọ́run dúpẹ́ fún yín. Jẹ́bọ́ ẹ ṣeun gan, ẹ ṣe náà. Tẹ́lí òbí.
Ẹ máa lọ.
Ṣé ẹ yọ̀dá ká máa bá ìtàn náà lọ?
Tọ́ mọ́sálàm.
Ok, ẹ ṣe náà. Òbí mi, ọmọ ti di, ó ti wọ yunifásitì kó tó di gbọ́ ọmọ wọn pẹ́gbẹ́kẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni. La ilaha illallah.
Òbí mi ń sùn nílé, kò mọ̀ ń gbọ́ ọmọ wọn máa ń fòrú jáde, tó ń fò gànà, tó ń gbèrè ògiri tí wọ́n lọ.
La ilaha illallah.
Lọ́kùnrin àti lóbìnrin ó ṣàánú.
Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullah.
Salamu alaikum.
Aleykum salaam.
Salamu alaikum.
Aleykum salaam. À ń gbọ́ yín.
Mo débi Súnà TV Yorùbá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọmọ ìṣọ́, à ń gbọ́ yín. À ń gbọ́ yín, Sunna TV ni ẹnu béèrè wá.
Ẹ ń lọ wa.
Náà.
Láti Kẹ́tù ni, láti Kẹ́tù.
Ẹ̀yà bisimilá, à ń gbọ́ béèrè yín.
Ẹ afẹ́ bèrè ni.
Bisimilá. Ẹnu béèrè náà wá.
Ìbéèrè náà nípa ìbéèrè tá a fẹ́ bèrè ni pé ẹni àgbo nípa àgbo tí ẹ wí yẹn.
Ẹ̀hẹ́n.
Àgbo.
À ń gbọ́ yín.
Àgbo tí a lè fi wẹ àìsàn lára.
Ẹ̀hẹ́n. Ẹ kí ni ìbéèrè yín níbẹ̀?
Àgbo míì ń bẹ tí wọ́n bá fi ọtí àlùkọ́ọ̀lù sí sọ́dá ni dàbí àgbo olómi.
Ṣé àgbo ń gbé tó bá fi ọtí fi ṣe àgbo náà? Ayé ẹ̀kọ́ ẹ̀ tó bá fi ọtí fi ṣe àgbo náà, ǹjẹ́ a lè lò àbá a lè lò?
Nítorí àgbo ibi táwọn yìí, àgbo ọlọ́tí yẹn, òun làwọn èèyàn sábà máa ń lò.
Ẹ ṣe àgbọ̀ béèrè yín.
Àgbẹ̀ náà yẹn a sì ti lo àwọn àpọ̀lọpọ̀ oògùn sí àgbo ọlọ́tí yẹn ni wọ́n fi sí lóńtọ̀ wọ́n lò ó wọ́n mú ṣé haram ni.
Tó ẹ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ànábì Muhammad kọ́ wa sallallahu alayhi wa sallam, ànábì ń kọ́ alẹ́ kan pé inna Allaha ma ja'ala shifa'a ummati fima harrama alayhim.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá ò fi ìwòsàn àwọn ìjọ òun sínú nǹkan tó ṣe léèwọ̀ fún wọn. Ẹ gbọ́ mi, ànábì ń kọ́ alẹ́ kan sẹ́ẹ̀, ó ní Ọlọ́run ò fi ìwòsàn.
Ẹ má bọ̀ wá, ẹ má lọ, ẹ má lọ yín.
Ẹ gbọ́ mi, Ọlọ́run ní pé ànábì ń kọ́ alẹ́ kan pé Ọlọ́run ní òun ò fi ìwòsàn àwọn ìjọ òun sínú tó ń ṣe léèwọ̀ fún wọn. Ọmọ ìyàká ní gbé lópin ìgbà tí ọtí ti jẹ́ èèwọ̀, ọtí ti jẹ́ èèwọ̀ ni a bá fi àgbọ́dọ̀ fi ọtí fi kí àgbo kan kí mùsùlùmí kó mú. Ẹ mùsùlùmí tí bá fi ọtí fi mu àgbo, ẹlẹgbẹ́gbẹ́ mu ọtí tọ́lọ̀ bá ṣe léèwọ̀ náà ni.
Insha Allah.
A padà rí àgbo míì tí ò ní ọtí nínú tí ó sì jẹ́ ìwòsàn fún àárẹ̀ tí ń ṣe wá.
Bẹ́ẹ̀ni, insha Allah.
Ǹjẹ́ gbogbo mùsùlùmí tó bá mọ̀ gbóǹgbẹ́ dúró lérí ìlànà Islam kó jìnnà sí gbogbo àgbo tábàjẹ́ ń gbé ọtí láfi kì í kó tó di pé yóò sàn. Ọlọ́run ànábì ní Ọlọ́run ò fi ìwòsàn síbẹ̀ fún wa.
Allahu Akbar.
Ẹ̀ẹ́dàgbẹ̀dá jẹ́ oníbi èyí ni a bá tún tẹ̀síwájú, a rí ìmọ̀ míì tí a rí àgbo tí ò ní nídìí ọtí kankan, Ọlọ́run sì fàṣẹ sí.
Insha Allah.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Inshallah. Ẹ̀wọ́ ẹ ṣeun, Ọlọ́run bá a dúpẹ́ fún yín. Ṣé ẹ tún ní ìbéèrè míì?
Allahu Akbar.
Ṣé ìbéèrè mi tún wà bí ó ti dà bẹ́ẹ̀?
Ìbéèrè mi kún. Ìbéèrè mi, àníbèrè mi.
Bismillah, ẹ béèrè.
Ìbéèrè ta ni ni pé àwọn tó wá ń gbowó owó èlé ń kọ́, kéde ìdájọ́ wọn lọ́dọ̀ Ọlọ́run?
Owó èlé gbogbo ọ̀nà ló gbà ló fi jẹ́ haram lọ́dọ̀ Ọlọ́run. Owó èlé gbígbà gbogbo ọ̀nà ló gbà ló fi jẹ́ haram lọ́dọ̀ Ọlọ́run. Kò sí pé mo wà nínú ìpọ́njú, mo wà nínú ìdààmú kan, túláàsì ló dé. Owó èlé àtẹni tó gbà àtẹni tó gbẹjọ́.
Ní àsìkò tá a wà yìí, òun làwọn èèyàn fi ń ṣọlá.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni, ó kárí bẹ́ẹ̀, ẹ ó kárí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí ń jẹ owó èlé, Al-Qur'ani ròyìn wọn ń gbé alladhina ya'kuluna riba La yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas.
Allah.
Gbogbo àti bá ń jẹ́wọ́ èlé tó ń jẹ́wọ́ rìbá, wọ́n dìde ìdìde wèrè lọ́la àlìkìyà ọmọ ni.
Allahu akbar.
Wọ́n dìde bí ẹni tí wèrè kọlù lọ́la àlìkìyà ọmọ, wọn ò ní rójú tó ra wọn. Nítorí iná ni wọ́n ń jẹ síkùn. Ọlọ́run ní ká jáwọ́ níbẹ̀. Owó rìbá jíjẹ ò dáa. Gbogbo ó sì wá pọ̀ lẹ́nìí, ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Kò sí, kò fẹ́ẹ̀ sí nínú ọ̀nà tí rìbá ò fẹ́ẹ̀ máa yọ lẹ́nìí. Gbogbo àti ń lọ́wọ́ báńkì lẹ́nìí, Ọlọ́run kó ṣàánú wa ni.
Àmín.
Ó sì wá jẹ́ ìṣẹ̀ ńlá kan, ìṣẹ̀ ńlá ló jẹ́. Ó jẹ́ ìṣẹ̀ ńlá débi ń gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó ní tá bá pín rìbá sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ 70, a bá pín rìbá sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ 70 sẹ́, ètí bí ń kéré jù lọ́nbẹ̀ àdínáhà àyẹ̀ǹkì àrọ́jùlù umma. Ètí bí ń kéré jù bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ẹ̀dà gẹ́gẹ́ bí pé kéèyàn ó dá ìyá ẹ̀ tó bí kó da dùbúlẹ̀ kó sì bá láṣepọ̀.
Allahu akbar. Allahu akbar.
Ìyá tó bí ẹni náà kó da dùbúlẹ̀ kó bá láṣepọ̀, èyí ẹni ẹ̀ṣẹ̀ ẹni tí bí ń kéré jù lọ nínú àwọn oríṣiríṣi rìbá tó wà. Òun ló sì á káàkiri gbogbo ayé lè níyì. Ọlọ́run kó dákun kó ṣàánú wa. Ọlọ́run má jẹ́ àgbà owó rìbá jẹ, má ṣe wá ní ẹni tí ń gbówó rìbá gbà, má sì ṣe wá ní ẹni tí ń rìn láàrin èèyàn méjì tó fẹ́ ta rìbá bẹ́ẹ̀ tó fẹ́ gba rìbá.
Àmín ya Rabb. Àmín. Àmín. Àmín.
Rìbá ò dáa. Tá a bá fẹ́ ṣàtìlẹ́yìn fúnra wa, ká yára wa lówó, ká sì kọ́ sílẹ̀. Básìkò bá tó kí lágbájá yóò dáwó padà. Wọ́n tó fẹ́ yáyàn lówó, gba gàràntì lórí ẹ̀. Ṣe ẹlẹ́rìí kò sì gba gàràntì. Bó dẹ̀ bá ní góòlù, ó bá ní ìwé ilé, ó bá ní ìwé mọ́tò, kó gbé kalẹ̀. Básìkò bá tó tí ò bá mọ gbówó ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀ ta nǹkan tó gbé kalẹ̀, wọ́n yọ ojú owó ẹ̀ nínú ẹ̀, èyí tó kù ó dà padà fún.
Allahu akbar.
Nítorí òun ní ká ṣe nìyẹn. Àyà tó sọ nípa ká yára wa lówó, òun láyà tó gùn jùlọ nínú Al-Qur'an níbi ìparí Suratul Baqara.
Surat Baqara.
Ọlọ́run fún gbogbo àlàyé síbẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ àti sọ́rí lẹ́rí Sunna TV ní báyìí. Àmọ́ owó ẹ bá sì wo ibi tọ́lọ̀ máyà náà wà lẹ́yìn ìgbà tó kọ̀rọ̀ rìbá fún wa ló máyà náà wà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run ní pé ká jáwọ́ níbẹ̀ látẹ̀yìntò ní ìlọ, ká má jẹ owó rìbá mọ́. Àwọn olómi fi ń ṣe ọ̀ṣọ́ lẹ́ni. Ọlọ́run tẹ bá jẹ́ la yurbi indallah, kò ní gbóngbòkè lọ́dọ̀ Ọlọ́run bá ibi ilẹ̀ ń jẹ. Ọlọ́run kò yà wá yà.
Àmín ya Rabb.
Ẹ̀wọ́.
Ìbéèrè mi ni ìbéèrè mi ẹ̀kẹta.
Náà à ń gbọ́ yín.
Àló, ìbéèrè mi ẹ̀kẹta.
Náà.
Òun ni pé bàbá ẹ̀ ẹlẹ́bọ ni.
Àgbọ́yé.
Àmọ́ ọmọ kì í ṣe ẹlẹ́bọ. Gbogbo ìgbà tí bàbá yẹn fẹ́ lọ níbi ọmọ bá lọ pa nǹkan fún òòṣà, ọmọ ń pe ọmọ náà, kì í sì tẹ́ ọmọ náà lọ́wọ́. Bàbá náà ọwọ́ ṣe ṣépè fọmọ náà. Kẹ́lì ìdájọ́ náà ń bẹ̀ yẹn.
Èpè yẹn ò ṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èpè tí bàbá rẹ̀ ṣẹ́ bẹ̀ kò ní mú ọmọ náà. Ṣẹgbọ́ ẹ̀ ń gbọ́rọ̀ mi. Èpè tí bàbá náà bá ṣẹ́ fún ọmọ tí ń kọ̀, ọmọ tó kọ̀ ń gbọ́ wọn fẹ́ bá bàbá òun lọ sí ibi òòṣà, tí bàbá náà ti torí ẹ̀ bínú lọ ṣépè fún, èpè náà ò ní mú ọmọ náà.
Allahu Akbar. À ń gbọ́ bàbá.
Ẹ̀ ń gbọ́rọ̀ mi.
À ń gbọ́.
Ọmọ tó kọ̀ ń gbọ́ wọn fẹ́ bá bàbá òun lọ sí ibi òòṣà, tí bàbá wa bínú tó ṣépè fún ọmọ náà, èpè náà ò ní mú ọmọ náà. Kọ́dà àdúrà ni ó padà jẹ́ fún ọmọ náà.
Allahu akbar.
Nígbà Al-Qur'ani sọ fún pé wa sahibuhuma fi dunya ma'rufa. Ẹ̀yìn ó tún sọ níbi kan pé ẹ̀rọ tí àyà náà, Ọlọ́run bá sọ níbi kan pé tẹ̀lé àwọn bí ẹ méjèèjì, tẹ̀lé àwọn bí ẹ méjèèjì lópin ìgbà tí kíni wọn bá ti kọ́ ẹgbẹ́ kó tẹ̀ kó ṣìnà sí èmi Ọlọ́run. Lópin ìgbà tí àwọn bí ẹ bá ti sọ pé ẹ pé kò fi èmi Ọlọ́run balẹ̀ kó wá lọ tẹ̀lé àwọn. Ẹ̀ ń bá mi ni ẹ̀bọ́n ọba jẹ́ pé nítorí èèyàn lọmọ náà ò tẹ̀lé àwọn òbí ẹ̀ méjèèjì ni bàbá náà wá ń bínú ní ń ṣépè fún ni, èpè náà ò ní ran ọmọ náà.
Ní fi ṣépè kò ní ṣiṣẹ́.
Èpè náà ò ní ran ọmọ náà.
Allahu akbar.
Jẹ́bọ́ àdúrà ni ó tún já sí fún ọmọ náà.
À ń gbọ́ ní bàbá.
Àmọ́ kí bàbá ọmọ náà kó má wo bàbá náà lójú, kó má wò ó lójú, kó má sọ̀rọ̀ tí ò dá sí, kó má bù, kó sì má gbó sí lérí bí bàbá bá ti ń gbé ó yá báyìí.
Èyí tó wá àtúntò.
Náà.
Wọ́n fẹ́ ṣe ìbéèrè kí ṣe ìsìnkẹ́ ìgbọ́n wọn béèrè báyìí. Bàbá pẹ̀lú ìyá, tí bàbá sọ pé ọmọ kan lọ kírun, ìyá máa ń dààmú àwọn ọmọ.
Títí ìjà wọ́n máa ń ṣe ọ̀rọ̀ láàrin ìyá náà, ìjà fẹ́ máa ń dé.
Ẹgbẹ́ ọ̀rọ̀ náà yóò.
Ìbéèrè ò tí ì yé mi rárá o.
Tí wọn yìí fi gbọ́ra wọn yé, tí bàbá yẹn bá jáde tán, àwọn ọmọ náà, ìyá yẹn tí wọ́n ń tọ́ sọ́nà míì.
Ẹ kí lẹ fẹ́ béèrè nígbà iná yìí nísìnyí? Ṣé kí ni ìdájọ́ ìyá náà lẹ fẹ́ béèrè nàbí kí ni?
Kí ni ìdájọ́ yẹn bàbá?
Tó o tẹ́ ní ara nǹkan tí àwọn náà ni ẹ̀.
Àwọn ọmọ yẹn ò kírun.
Àwọn ọmọ náà ò kírun.
Ohun tá à ń bẹ́ẹ̀ ni pé màmá yẹn ó ń tọ́ ọ lọ ní lọ́nà àánú.
Ṣé ní ohun tó ṣẹlẹ̀ ní pé ìmọ̀ wáyé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ìmọ̀ wáyé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà ló fà ní ìyẹn gbọ́dọ̀ wo obìnrin tó fẹ́ fẹ́ dáadáa náà kó tó di pé yóò fẹ́ wọn. Ẹ̀rí pé ipò ìkíní ni pé kí mùsùlùmí fẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, kí mùsùlùmí ṣe kí ni kó fẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀.
Ìfẹ́ mùsùlùmí ẹgbẹ́.
Tá a bá rí mùsùlùmí obìnrin lẹ̀ nígbà náà ló tó ṣẹ̀tọ́ fún wa pé ká lọ fẹ́ obìnrin kiriyó. Nítorí obìnrin kiriyó ta fẹ́ tí ò gbà kó fi ẹ̀sìn ẹ̀ lẹ̀ tó fẹ́ mọ̀ ṣẹ̀sìn tiẹ̀, ó súnmọ́ kó tún fẹ́ mọ̀ ṣe àwọn ọmọ lọ́nà lọ sídìí ẹ̀sìn ẹ̀.
Allahu akbar.
Ẹ ó gbọ́ bá nífẹ̀ẹ́ sí ẹ̀sìn ẹ̀ gàgà tó ti kó ìfún ẹ̀sìn náà jẹ, òun náà fẹ́ káwọn ọmọ tẹ̀lé ẹ̀sìn wọn. Ó súnmọ́ kí irú obìnrin bẹ́ẹ̀ ní tí bàbá bá ń darí àwọn ọmọ lọ sí di mọ́sálásí, jẹ́ tí ò bá sí ilé kó máa kọ́ àwọn ọmọ ní ẹ̀sìn tiẹ̀ náà, nítorí pé ojú ò ti mú gbà láti fi ẹ̀sìn ẹ̀ lẹ̀ kó ṣe ẹ̀sìn ọkọ ẹ̀. Bó bá rí àwọn ọmọ tì lọ sí ibi ẹ̀sìn ẹ̀, òun náà yóò ṣe. Irú ìyá bẹ́ẹ̀ ní sinmi dáṣọ ni pé a pè sí àkíyèsí, a pè sí àkíyèsí lákọ̀ọ́lẹ́kọ̀ọ́ pé ohun tí ń ṣe yìí ò dáa. Afẹ́ wọn lórí pé ó jẹ́ kiriyó lágbà fún pé kó mọ ṣe ẹ̀sìn ẹ̀, mọ́ ṣe àwọn ọmọ lọ́nà, fi àwọn ọmọ lẹ̀ kíkọ́ mọ tẹ̀lé ẹ̀sìn bàbá wọn. Ojú bàbá bá sọ fún wọn ní káwọn ọmọ náà kọ́ gbọ́ kọ́ mọ tẹ̀lé wọ́n yá ìjáwọ́ níbẹ̀. Á pè sí àkíyèsí lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, ara àwọn èèyàn sí wọ́n sọ fún Ọlọ́run ṣe yóò sì gbọ́.
Àmín.
Àmọ́ ẹ yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún wa pé àwọn kan tí wọ́n sábà wá ṣẹlẹ̀ nìyẹn ló fà á. A gbọ́dọ̀ fi obìnrin mùsùlùmí lẹ̀ kó wà ńlẹ̀ ká lọ fẹ́ obìnrin kiriyó.
Kìrìyó.
Tóbìnrin náà bá gbàgbé òun fẹ́ ṣe Islam, ó sàn.
Okay.
Àmọ́ tó bá kan rí mọ́nú pé òun mọ̀ ṣẹ̀sìn wọn, wọn náà mọ̀ ṣe tiẹ̀, ẹ̀tọ́ ni ó àkọ́, ẹ̀tọ́ ni Al-Qur'an yọ̀dà bẹ́ẹ̀. Àmọ́ tóbìnrin mùsùlùmí bá wà ńlẹ̀ tàbí bínú mùsùlùmí faramọ́ eléyìí ju kiriyó tó fẹ́ lọ fẹ́ tí ó mọ̀ ṣẹ̀sìn kiriyó lọ́dẹ̀dẹ̀, tí ó mọ̀ ṣe àwọn ọmọ lọ́nà. Àwọn ọmọ máa bìnrin àwọn léèrè pé kí ló dé tí bàbá ń ṣe mí, tí ìyá ń ṣe mí. Á rí ọmọ mi bí ìyá ò bá tẹ̀ sọ fún pé kó ṣẹ̀sìn wọn, ọmọ mi ò ní pé ẹ̀sìn ìyá òun ló wò ó.
Allahu akbar. Allahu akbar.
Ó wà bẹ́ẹ̀ lẹ́ni tá à ń rí. Ẹ̀rù mi ò ní pé ẹ̀sìn bàbá òun ló wò ó. Ó wà bẹ́ẹ̀ tá à ń rí lẹ́ni. Ọlọ́run kò ṣàánú wa.
Àmín ya Rabbi.
Ọgbà Ọlọ́run kò ṣàánú wa kókó àmọ́ ṣe.
Àmín. Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni pé àwọn ọmọ ńgbà míì wọ́n ti dàgbà, wọ́n ti gbà báàkì.
Wa balaga arba'ina sanata.
Ọmọ mi ti wọ yunifásitì náà kó tó àbẹ̀sí kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ló fa àwa òbí a gbọ́dọ̀ wà lérí àwọn ọmọ náà ká máa wò wọ́n. Ò lè lọ léèrè kó máa sọ, ò lè wà pọ̀lẹ́ léèrè kó máa wo ta ní bá rìn ta fẹ́ bá jáde.
Níbo?
Àmọ́ ọ̀nà ẹ̀lẹ̀, ọ̀nà ẹ̀lẹ̀, háyìn háyìn kò mọ̀ igbe bílálà tó fi tó àwọn àjọ náà lọ́hùn kò ṣiṣẹ́ mọ́ lẹ́yìn.
Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́.
Bílálà sẹ́ àti kùmọ̀ nǹkan díẹ̀ gbà, àfẹ́bọ́mọ sọ̀rọ̀, àfẹ́bọ́ kò ṣiṣẹ́ mọ́ lẹ́yìn.
Allah.
Ọmọ ṣe bílálà náà bí ọmọ bá wálé yóò máa borí fún ẹ. Àmọ́ àwọn obìnrin ní yunifásitì lẹ́yìn tó ń borí àwọn bá wà hijab, wàláhì wọn mú gbó.
Allahu akbar. Wọ́n mú gbó.
Mo tún ṣe wàláhì sẹ́rí ẹ̀ bíláì lẹ̀ sílẹ̀ wọ́n mú drug.
Allahu akbar. Ah!
Táwọn òbí ọmọ láìlẹ́ ọmọ mi ti jẹ́ bí ìbí yẹn bá mọ̀ pé ọmọ obìnrin ṣẹ̀gá báyìí yóò dákú ni. Ẹgbẹ́ ẹgbẹ́ tó ọmọ náà sì wà ní. Tó bá sì wọlé bá àwọn náà daṣọ borí náà mú kinní náà mú ilẹ̀ tó mọ́lẹ̀ ní àwọn òbí ká dẹ̀ òun lẹ̀, ká sọ àwọn ọmọ wa lẹ́gbàá tó bá ti di ọmọ ológun ọdún tó ti léèdì, ká sọ wọ́n di ọ̀rẹ́, ká fa àwọn mára lọ́kùnrin lóbìnrin, ká mọ bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mọ ròyìn fún wọn, ká mọ pìtàn fún wọn, ká mọ sọ̀rọ̀ ayé fún wọn, ká mọ kọ́ wọn ní ẹ̀kọ́ àwọn òrìrì ayé. Kọ́dà ká tún gbìyànjú ká ṣe ọ̀rẹ́ pẹ̀lú àwọn tí àwọn ọmọ náà yàn lọ́rẹ̀ẹ́.
Allahu akbar.
Ẹ gbìyànjú kó jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ọmọ ẹ.
Ọ̀rẹ́ ọmọ ẹ.
Wọ bàbá àwọn tó ọmọ ẹ ń bá rìn lọ́kùnrin, gbìyànjú kó mọ̀ ọ́ ní ọ̀rẹ́. Ẹ kó tí ọ̀nà di bàbá fún ọkọ bàbá ọ̀sọ̀ rẹ̀ yóò jẹ́ kó lè mọ eré ṣe èèyàn tí àwọn jẹ́, ó fi lè mọ bí ọmọ ẹ bá ń báyàn gidi rìn àbí ẹ̀kan yòókù ni.
Ó jẹ́.
Wọ́n ìyá wọn náà gbìyànjú kó mọ àwọn ọmọ àwọn ọ̀rẹ́ ọmọ ẹlóbìnrin, kó mọ wọn lọ́rẹ̀ẹ́, ó tẹ̀ wọ́n díẹ̀díẹ̀, kọ́dà ó tún sábà òbí àwọn ọmọ náà.
Allah.
Ẹ tẹ̀yìn àwọn òbí náà.
Allahu akbar.
Naam.
Sàlámù àlékún.
Aleykum salaam wa rahmatullah. Ìyá ẹ káàsán.
Sàlámù alékùm.
Aleykum salaam wa rahmatullah, à ń gbọ́ ìyá wa.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Kọ̀ṣẹ́ kọ̀ṣẹ́ ẹ̀ náà káàbọ̀, ẹkú dédé wòye.
Ẹ kú ètò.
Ó kọ̀ṣẹ́, ẹ bá wa dá sí i. Kí ni ìbéèrè yín?
Ẹ kú ọ̀rọ̀. Ẹ kú ọ̀rọ̀ àdínà àná ṣe pẹ́ o.
Kọ̀ṣẹ́. Àmín, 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 àmín ìyá wa. Náà.
Ìbéèrè mi ní pé nínú ewé pẹ̀lú ká ṣe àdúrà sínú omi ká mú pẹ̀lú ìgbàgbọ́ pẹ̀lú ewé inú ìgò tá à ń ṣe, èwo ni ó pé jù, èwo ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù?
Tó, ẹ ṣeun ìyá wa. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀kọ́ tí ànábì kọ́ wa jùlọ ní pé ká ṣàdúà, ká ṣàdúà sérí èèyàn, ká ṣàdúà sérí omi, ká mú ká fi wẹ̀. Èyàn lẹ̀kọ́ tó fẹsẹ̀ ìrìnlẹ̀ jùlọ lọ́dọ̀ ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó bá mọ kéwú àbí lórí àfáà tó lè kéwú sérí omi fún, àbí òun gẹ́gẹ́ yóò kéwú fúnra rẹ̀, èyàn bẹ́tà pípọ̀, ó sì tún yá jùlọ. Yàtọ̀ sí gbó bẹ́tà, ó yá jùlọ, kọ́ra tó máa ń ní agbára jùlọ, nítorí gbólóhùn Ọlọ́run bá la fẹ́ wí mẹ́. Ìtìmọ̀ tètè ń lọ ahúnlẹ̀ la fẹ́ fi wí kó tó ti ń gbé eléré wọnú gbó tí ó mọ̀ lọ ṣe eré kan, èyí tá a fẹ́ gún, èyí tá a fẹ́ jó, èyí tá a fẹ́ gbó ni ó ti pẹ́. Ibi tí àbá gbé gbé tó yára báyìí lẹ́ẹ̀kan náà, ó ti ń wí kùrùsíyù, ó ti ń wí kúlù àwòsù, ó ti kí àwọn àyà, àwọn àyà, àwọn kọ́ ọlọ́ọ̀bá ti ń wí, ó yá jùlọ, ó yá jùlọ. Ẹ̀yìn sì jọ ká ké sérí omi kí àbí ká ké lásán báyìí, ká ké sérí èèyàn, òun ní ipò kíní. Fẹ́ni tó bá mọ̀ ó wúlò jùlọ. Àmọ́ ẹni tí ò bá mọ̀, ẹni tí ò bá kéwù, ẹlòmíì ò mọ̀ fátì, ẹlòmíì ò dúró dáadáa.
Kò dúró dáadáa.
Wọ̀nà fátì ẹlòmíì ò dúró dáadáa.
Kátà sọ kùrùsíyù.
Kátà sọ kùrùsíyù àbí láwọn nzánná àbí kúrò àwọn zù, ẹlòmíì fátì ẹ̀ ò dúró dáadáa.
Allahu Allahu Akbar.
Ọlọ́run sá ń gbànú náà ni. Tó bá sọ fún ẹni bẹ́ẹ̀ ń gbé kéwù ni kó ké sérí omi, òun ṣe ni. Ó sì mọ eré mélòó kan tó ti wá sérí ọwọ́, tó ti kí kalẹ̀ sérí àgbo. Bó bá bu àgbo ẹ̀ náà, tó bá tún kéwu fátì ẹ̀ àbọ̀ ẹ̀ tó mọ̀ náà sérí ẹ̀ náà, yóò ṣe déédéé. Àmọ́ ìtọ́ dájú ni pé ipò kíní náà ní ká kéwu sérí omi, ká kéwu sérí èèyàn, ipò kíní ló wà kó tó wá di pé ìtókù wa ń pọ̀ wọlé.
Allahu akbar.
Ṣé wọ́n ìyá wa? Ọlọ́run bá sàn ní ẹ̀san rẹ̀.
Àmín ya Rabbi.
Ǹjẹ́ wọ ìyá tí ọmọ obìnrin ń lọ léèwé tóun náà ti bàlágà, gbìyànjú àwọn ọ̀rẹ́ ẹ̀ lóbìnrin sábà pọ̀lú wọn. Tọmọ náà mọ́ màkà ní gbé òfin ṣe ọ̀tẹlẹ̀múyẹ́, òfin wádìí lára tòun ni, sábà pọ̀lú wọn kó tó di ìyá fún àwọn ọmọ yẹn náà sára ọmọ.
Ìbéèrè.
Ẹ ṣeun, màá ń gbọ́ yín.
Ìbéèrè mi ọ̀kọ́rẹ́ ni mo bẹ̀, wọ́n ti fèsì ẹ̀.
Ẹ ṣeun, ẹ tún ní ìbéèrè míì.
Wọ́n ti béèrè béèrè, wọ́n ti fèsì ìbéèrè mi.
Ẹ ti fẹ́ ìbéèrè, ẹ ṣeun, àtùmọ̀ rí bá níjọ́ míì. Ẹ ṣeun ìyá wa, náà bá san ilé san rí. Alo. Alo. Alo, ẹgbọ́n sókè. Ǹjẹ́ tí ìwọ ìyá bá sábà àwọn ọ̀rẹ́ ọmọ olóbìnrin, ó tún wá ṣe é ṣe gbogbo eré àwọn ọmọ náà sábà pẹ̀lú àwọn ìyá tiwọn náà. Nígbà náà àti ẹ̀yin ìyá ẹ wà nínú communication, ẹ fi máa wo àwọn ọmọ náà. Ǹjẹ́ tí ọmọ obìnrin bá sọ fún gbòǹ fẹ́ jáde nílé, ibo lẹ́ ń lọ, ó lè ní gbòǹ ní ìpàdé kan pẹ̀lú ọ̀rẹ́ òun báyìí, àwọn fẹ́ ṣe kan báyìí, ó fi mú fúnlẹ̀ lọ́dọ̀ ìyá ọ̀rẹ́ tiẹ̀ lọ́hùn. Ṣé ìgbà bẹ́ẹ̀ wáyé lóòótọ́? Ó fi lè mọ̀ bí òótọ́ ọ̀rọ̀ lọmọ bá sọ, ibo ló sì ń lọ lóòótọ́. Eríṣi ìyá ò ló bí ọmọ tọ̀hún, ó mọ̀. Eríṣi ọmọ olóhùn náà jẹ́, ó fi lè mọ̀ bí ọmọ bá ń tẹ̀lé èèyàn gidi, bí ò tẹ̀lé èèyàn gidi.
Allahu akbar.
Nítorí ibi tí nílẹ̀ tó má lè ní, ó ní àsìkò kan tí ọmọ ọmọ fi ń gbọ́ kìkì ẹ̀kọ́ àwọn òbí ẹ̀ nìkan lẹ́nu bàtà bá wà ní kékeré, láti ọmọ ọlọ́dún 2 títí àfi di ọmọ ọlọ́dún 4, 5, 8 sí 10, kìkì ẹ̀kọ́ òbí àlà ń gbọ́ ẹ̀. Tó bá ti ń gbàbẹ̀ sí ní lọ léèwé, ẹ̀kọ́ léèwé ó bẹ̀ sí ní kùn mẹ́sì, ohun tí mẹ́sì ń sọ yóò kún, ohun tí àwọn ẹlẹgbẹ́ wa ń ṣe yóò kún, ohun tí a fẹ́ ṣe ní tabajàde recreation yóò kún. Àwọn àdàgbà díẹ̀, àbẹ̀sí kọ́ ẹgbẹ́, àbẹ̀sí ṣọ̀dọ́, àbẹ̀sí ṣe mọ́níyá, ẹgbẹ́ tá à ń yẹn ni àwọn náà fẹ́ mọ kọ́ alẹ́ kọ́ ni.
Allahu akbar.
Tí wọn òbí ò bá fura ni, ẹlòmíì wọ́n tún ọmọ ẹ̀dá sí ẹ lọ́wọ́, wọ́n tún ọmọ ẹ̀kọ́ sí ẹ lọ́wọ́, ọmọ tí mọ nǹkan míì tí wọ́n bí òtún mọ̀mọ́. Ǹjẹ́ ó yẹ kí àwọn òbí ká kún fún àdúrà, ká sì kún fún bẹ̀rù Ọlọ́run ọba. Tí àwọn ọmọ yìí bá ìta kọ́ títí tí ọdún gbọ́mọ bẹ́ẹ̀ sì di jáde, ó fẹ́ bẹ̀ sí dá lọ fún rẹ̀, a lè mọ tẹ̀lé gbogbo pa. Ta ló fẹ́ ọ ẹlòmíì ṣẹ̀ta bí ní mùsùlùmí, obìnrin bí kò bẹ̀ sí ní ọyàn obìnrin láàlè ló sì ràn.
Ẹ̀yìn mọ́yẹ ẹlòmíì tàbí ní mùsùlùmí tó ké wọ́n ò ní mọ̀, tó ọ̀nà fẹ́ ọkùnrin kiri yóò náà, ọ̀nà fẹ́ obìnrin kiri yóò, òun náà tààrà ó di kiri yóò.
Allahu akbar.
Òun ò ní obìnrin fà wọ́n sún ní Islam, àbó tẹ̀lé obìnrin wọnú kiri, owó ní mọ̀ mọ́sá fún yín.
Owó ní mà.
Owó ní mọ̀. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n lọ tán ní kiri yóò.
Allahu akbar.
Gbogbo eléyìí inú ìgbẹ́ Ọlọ́run ọba ló wà, ó wà nínú àdúrà táwọn ọbẹ̀ Ọlọ́run ọba gbogbo Ọlọ́run má jẹ́ káwọn ọmọ yìí yóò ṣìnà, má ṣe wọn ní ìbànújẹ́ fún wa, má jẹ́ àpàdánù wọn, má jẹ́ wọn lọ pẹ́gbẹ́kẹ́gbẹ́, káwọn mójútó wọn ní gbogbo gbà, kì í ṣe gbé, kì í ṣe nínà kọ́, káwọn sọ̀rọ̀ fún wọn. Ẹ wo lágbájá báyìí, ẹ wo bó ṣe á dà, nǹkan báyìí ló sùn débẹ̀. Ẹ wo lágbájá báyìí, ẹ wo bó ṣe á dà, nǹkan báyìí ló sùn débẹ̀. Láwọn fọ̀rọ̀ fi wọ́rọ̀ fọ́, láwọn fà wọn mára, àmọ́ súnmọ́ wọn, láwọn bá wọn sọ̀rọ̀, á sọ wọ́n di ọ̀rẹ́. Lọ́pọ̀ táwọn ọmọ bá ní nǹkan kan níkùn, wọ́n wí jáde fún wa, wọn ò ní gbé nǹkan pamọ́, kó lọ fi kó lọ fọ ara wọn ṣe ra wọn sí wa lọ.
Allahu akbar.
Jẹ́ ká sìn ọbẹ̀ títí wọ́n fi mọdí kiri, ọmọdé arba'ina sana.
Arba'ina sana. Qala rabbi awzini an ashkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa an a'mala salihan tarda wa aslih li fi dhurriyyati inni tubtu ilayka wa inni minal muslimin.
Kásì àwọn ọmọ náà bẹ títí dìgbà tí ọmọ kankan fún ma ní 40 ọdún, 40 ọdún. Nígbà náà ọmọ ta sìn bẹ́ẹ̀ títí ní 40 ọdún ni lákàyè ti pé, yàtọ̀ sí ara ti pé ni lákàyè gan ti akúnrégé, ó ti ní âge de sagesse. Ọdún tí àwọn èèyàn ànábì Ọlọ́run máa ń ní tọ́lọ́run fi máa ń yàn wọ́n ní ànábì. Irú ẹni bẹ́ẹ̀ ó tó iná bá tètè fẹ́ yàwó sásìkò tó wá fẹ́ yàwó nígbà bí ọmọ ọlọ́dún 25 25 tí bá fi aníkà rántà, ọmọ ti ń dàgbà fóun náà, ó ti mọ adùn ayé, Ó ti mọ ewu tó wà nínú ayé, òun tó ti ń tọrọ kọ́mọ ó yè fóun.
Bẹ́ẹ̀ni bàbá.
Òun tó ti mọ ìnira ayé, òun tó ti ń tọrọ kọ́mọ ó yè fóun. Nígbà náà ni wọ́n máa fi iṣẹ́ fi yàn àwọn òbí ẹ̀.
Rabbi awdhini an ashkura ni'mataka allati
an'amta alayya wa ala walidayya.
Wa ala walidayya.
Nígbà táwọn ọmọ bá wà lọ́dọ̀ọ́ ní ọ̀dọ́ lọ́kùnrin àbí ní mọ́ndíá lóbìnrin, tá bá ń tọ́ wọn sọ́nà, tá ń ṣe cháì fún wọn, tá ń kọ yìí fún wọn, tá ń kọ tọ̀hún fún wọn, ọmọ nígbà ń kara máa wọn.
Bẹ́ẹ̀ni bàbá.
À ń kara máa wọn, à ń ní àwọn lára, àfẹ́fẹ́ àwọn lẹ̀ka àwọn jayé, àfẹ́fẹ́ àwọn lẹ̀ka àwọn gbádùn, àlájú ayé àná nìyẹn, àṣekò yé wọn sí ni. Dáadáa la sì ń fẹ́, akókó lajú ju ẹ lọ, àbọ̀ wà bá aláyé náà, àtọwọ́ aláyé náà tó rójú àtìtì ni, àbí síjú lọ́wọ́, alájú ju ẹ lọ, àmọ́ ayé náà ju ẹ lọ. Ibi tí igi tó ń gbé inú igi inú gbòmí tó fẹ́ wọ́ sí àwọn àlàmà wọn ò lè mọ́. Tàbá sọ fún pé ọmọ súnkò ń bẹ̀ má gbé bẹ̀ dáadáa náà la fi ń fẹ́. Àwọn kò lè mọ́ ńgbà náà. Tí wọn òbí ò bá ṣe sùúrù fún wọn náà ó bínú. Tó bá ṣe sùúrù fún tóun náà bá dàgbà títí wà rí pé ha àti ìkẹ́ báyìí tóun ṣe ń gbà náà táwọn òbí ń kọ fóun dáadáa ọ̀nà ń fẹ́. Àti ìkẹ́ báyìí tóbi ń sọ fóun gbà náà dáadáa ọ̀nà ń fẹ́. Nítorí pé òun náà ti rí lára ọmọ ìlú ní sọ dára fún ọmọ náà.
Qala rabbi awdhini an ashkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa an a'mala salihan tarda.
Wọn náà wọ òbí tí òbí sì wá dé títí àwa di ọmọ ológójì ọdún lè ní. Mọ̀jẹ̀ tó wá fi àgbà ara tó lọ́nù mọ́. Lẹ́yìn 40 ọdún mọ̀jẹ̀ tó wá lọ kó eré rí ibú èèyàn kan tó wá sí wa lọ́nà mọ́. Àwọn òbí ti tọ́ wa sọ́nà, òrìrì ayé ti tọ́ wa sọ́nà, àti wà lórí ọ̀nà gbà ń ṣe dáadáa pẹ̀lú wọn náà. Wọ́n ṣe bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ pàdé pẹ̀lú wọn lọ.
An ashkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa an a'mala salihan tarda wa aslih li fi dhurriyyati inni tubtu ilayka wa inni minal muslimin.
Wọ́n lọ́wọ́ bó ṣe fún àwọn òbí wa ṣe tí wọ́n rè wá tó ń tọ́ wa, tí wọ́n wí fún wa títí títí a gbọ́ sí wọn lẹ́nu táwa yè ọlọ́dàkùn jẹ́ káwọn ọmọ gbọ́ sí àwa náà lẹ́nu.
Àmín.
Jẹ́ káwọn ọmọ gbọ́ sí wa lẹ́nu. Ẹ̀kọ́ tí a wá kọ́ wọn mọ̀jọ́ lọ gba tìta kó sọ ti lẹ́nu. Ẹni tó wọnú gbèsè ayé wọn lọ́kùnrin lóbìnrin tó ṣì wọn lọ́nà mọ́jà àmọ́. Ṣé wọ́n ní àrídùnnú fún wa? Jẹ́ ń gbọ́ ohun tá à ń wí, jẹ́ ó yè fún wa. Tó bá dẹ̀ lọ́kàwọn náà lè mọ́ ṣàdúrà.
Wa an a'mala salihan tarda wa aslih li fi zurriyyati inni tubtu ilayka wa inni minal muslimin.
Gbogbo àwọn ìtẹ́ àmọ̀tàpọ̀dọ̀ ṣe tí Ìgbóná ọ̀dọ́ ó mú wọn ṣe, wèrè ọ̀dọ́ tó mú wọn ṣe ni Ọlọ́run àti aríran rí òdodo lẹ́ni mọ́jà tún padà sẹ́yìn mọ́.
Àmín.
Èyí tá ṣe wá lẹ́nu Ọlọ́run forí ẹ̀ jì wá.
Àmín.
Èyí tá fi ṣe wá Ọlọ́run forí ẹ̀ jì wá. Èyí tá fi ṣe èèyàn forí ẹ̀ jì wá.
Inni tubtu ilayka.
Mọ́jà tó wá fi agbára làákàyè tó ti pé nì kátó àwọn àánú lọ́mọ lẹ́nu Ọlọ́run ọba.
Inni tubtu ilayka wa inni minal muslimin.
Ọlọ́run kó pa wá ní mùsùlùmí.
Àmín.
Mọ́jà máa padà sí ibú ẹ̀sìn.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àfẹlẹ́ àfi tọrọ fún ara wa ń pé ẹni tí ó wọnú gbèsè ayé tí ó ṣì wá lọ́nà, Ọlọ́run dákun má jẹ́ àmà.
Àmín.
Ní obìnrin má jẹ́ àmà.
Àmín.
Lọ́kùnrin má jẹ́ àmà.
Àmín.
Lọ́mọdé lágbà má jẹ́ àmà.
Àmín.
Níyàwó má jẹ́ àfẹ́.
Àmín.
Lọ́kọ má jẹ́ àfẹ́.
Àmín.
Ọlọ́run dákun má jẹ́ àbá wọn rìn.
Àmín.
Má jẹ́ àbá wọn ní bẹ́ẹ̀ rìn.
Àmín.
Àdáwò tí máa ń bá èèyàn tí èèyàn máa ń lọ sí iná, Ọlọ́run dákun má jẹ́ ó bá wa.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad Gbogbo àwọn tábà bá rìn ṣe wọ́n ní ẹni rí.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ṣe àwọn náà ní ẹni rí fún àwọn tí ó bá wa rìn.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àtọrọ fún àwọn olóòtú iléeṣẹ́ wa yìí báyìí, Alhaji Abdulrazak Saka, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Èyí tó ń ṣe, Ọlọ́run dákun ṣe bá san wọ́n lẹ́san rẹ̀ lẹ́yìn.
Àmín.
Dáadáa wọn mọ̀jọ́ bàjẹ́ láéláé.
Àmín.
Sunna TV wa lọ́wọ́lọ́wọ́ ìgbà tí wọ́n wà ní direct.
Insha Allah.
Àti dáwà fúnra wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun jẹ́ kí a tún ní ìlọsíwájú.
Àmín.
Dr. wa Abdulrahim Shitu Sani tó ń darí ètò yìí bá, Ọlọ́run bá kún wọn.
Àmín.
Ọlọ́run bá dúró tì wọn.
Àmín.
Ẹ̀mí gígùn àtàláfíà, àlékún àlùbáríkà bá wa ṣe fún wọn.
Àmín.
Bá wa ṣe fún wọn Ọlọ́run.
Àmín.
Bá wa ṣe fún wọn.
Àmín.
Bá wa ṣe fún wọn tó ṣe fún àwa náà.
Àmín.
Ṣe fún gbogbo àwọn àfáà àtàwọn ìmáàmù táwa ń sọ̀rọ̀ Ọlọ́run nílé ń bí.
Àmín. Àmín.
Àti gbogbo àwọn tí ń ṣiṣẹ́ níbẹ̀.
Àmín.
Àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa lọ́tún lósì, Ọlọ́run bá ṣàlékún orí fún yín.
Àmín.
Gbogbo àwọn tó bá dá sí ètò tó ń pè lọ́tún lósì, Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Àmín.
Èyí tá a wí lẹ́sìn bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ wúlò fún wa.
Àmín.
Èyí tá a bá ṣì wí níbẹ̀, Ọlọ́run kó ṣàforíjì fún wa.
Àmín.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.